Jẹ́lọ́ pípé ọ̀rọ̀ wọn ọlọ́ba ẹ̀kọ́ pa mí. Orúkọ yìí gan mo máa tó change ẹ̀ láìpẹ́ yìí. Ah, ìgbà tó change orúkọ ẹ̀ ṣe rí Fọláṣadé yẹn lọ́ bá bá bàbá ńlá wèrè olè. Fọláṣadé ya wèrè gan gidi gan. Ẹ mọ̀ nǹkan tó ṣe ni ìgbà tá a wà lọ́dọ̀ VDM gbà yẹn tó yẹ kọ́kọ́ mú lámbà kan lẹ̀ nìyẹn, tó yẹ mú lámbà yẹn lẹ̀ pé òun gbọ́ ibi tí wọ́n ti sọ pé tí Kàrímọ́ àti ẹnìkan nínú yàrá ipò òun kọjá lọ ni o. Wọ́n wá ń béèrè lọ́wọ́ Wùmí, wọ́n wá ń béèrè lọ́wọ́ Wùmí pé ta ló lọ́mọ. Gbà tó wá sọ yẹn fún VDM, tó sọ á sọ pé à ṣé evidence wà fún? À ó ní pé kò sí evidence, pé òun kàn kọjá lọ ni. VDM á ní pé irọ́, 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 ah, I no fit talk that kind thing o, you no fit bring that kind thing.
Àṣàǹdì.
Kò yé yín, kò yé yín gbà, we no fit bring that kind thing come out o. Ìbéèrè mi ò gbà, ah, irú lámbà wo leléyìí? Òkè olóòlọ́wọ́ ẹ̀ recording kan ṣó wà lọ́wọ́ ẹ̀, ṣó máa send ẹ̀? Ó ní ẹ you will send it. Meanwhile, kò ní shit kankan lọ́wọ́. Ó wá sọ ńgbà kan pé bàtà òun kọ́kọ́ wá sí coroner inquest ńgbà yẹn, tọ́rọ̀ ilé yẹn ṣe come up léléyìí o. Ó nígbà tó wá sí coroner inquest ńgbà yẹn pé àwọn kan tẹ̀lé òun láti Kòròdú dé Ṣàgámù tí wọ́n ń trail òun, tó ń trail òun. Ah, ẹ mọ̀ ẹ tó bá lè sọ irú nǹkan bẹ́ẹ̀ pé ah ah, lórí ọ̀rọ̀ yìí náà, ṣó o mọ̀ wọ́n? Ah, ó kọ́kọ́ mú yẹn lẹ̀. So bàtà wá ṣe interview VDM 2 days after or so, tó sọ pé ẹnìkan wá sójú window òun nìyẹn, àwọn kan wá sí ṣọ́ọ̀bù òun, ó ṣàṣe bí voice àwọn kan kí ẹ̀kọ́ máa para níta, ó wá ṣe bí 5 seconds or 10 seconds recording, ó wá sẹ̀lẹ̀ pé voice ẹni yẹn nìyẹn. Ah, bá ti panic pé ah, eléyìí dẹ̀ ti ń le díẹ̀, ó yá o, Fọláṣadé o, má worry, jẹ́ ẹ mú ẹ lọ sálágbọ̀n, kó wá lọ make petition àbí kó ṣáà lọ make pé awareness pé nǹkan kan báyìí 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 ṣẹlẹ̀ o. Ó ṣàn stage, ó ṣàn stage, and as I took it upon myself and some people were together, I went to Alagbon. I wrote petition on Fọláṣadé's behalf on everything that she has said that was going on. Kò yé yín? So wọ́n approve petition. Lọ́ba pé Fọláṣadé pé Fọláṣadé, mo ṣàfi nọ́mbà ẹ̀, gbogbo nọ́mbà ẹ̀ tí mo ní bí nọ́mbà mẹ́ta kò tó yẹ wáyé, ó ní nọ́mbà tó ní ṣáá tó mẹ́fà. Mo ṣáà gbogbo nọ́mbà tó ti fi pè mí, ó fi gbogbo ẹ̀ sí pé bàtà tí wọ́n ṣàfẹ́ pè kan ṣá, ìkan máa go through. Tọ́lọ́pàá ṣe pè láti Alágbọ̀n nìyẹn pé regarding your petition, ní pé àwọn máa ní pé kó wá kọ statement láti fi so wọ́n á lè carry out investigation. Fọláṣadé wèrè, ó lóun wà ń bàdàn kan tó sọ fọlọ́pàá nìyẹn pé òun wà ń bàdàn, pé òun lọ ṣe nǹkan ń bàdàn. Ló bá pè mí, ló bá para pé ah, ọlọ́pàá ti pè òun ní pé ṣe bó sọ pé kí n má go ahead, pé báwo mo ṣe máa ṣe petition yẹn unaware. Ah ah, mo ní safety ẹ là ń wà náà, kí ló ń ah, ṣé o ti bọ́ta, o ti sọ̀rọ̀? Ó ní pé no, at least òun ní lọ́ọ̀yà ti tòun, ní pé everything tóun bá fẹ́ ṣe, ó yẹ kí n máa jẹ́ kóun máa ká máa jẹ́ kóun wà aware ni. Ah, ok, ẹ lè mọ̀ pé tẹ́ ẹ bá ti gbọ́ rí, ẹ mọ̀ pé wọ́n sọ pé banker lòun, pé bank lòun ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, ní pé òun lówó gan, òun lówó ju gbogbo wọn lọ tẹ́lẹ̀ o. Pé ìṣàṣọ bí kí ló tẹ̀sẹ̀ kó ṣẹlẹ̀ náà tó ń fi ṣiṣẹ́ bank mọ́, but she said she used to be a banker, that she was making a lot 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 of money. So that ìyẹn náà lọ. There was a day that I went to go and see her in Shagam. That was when she was saying that she had some kí lorúkọ olóhùn lé evidence kan, òun ṣe recording kan. Ah, ah, madam, okay, tó bá tiẹ̀ ní mú recording yẹn má fi lẹ̀.
Ẹ ṣáà fi irọ́ àti Lámbà, ẹ fi bà justice jẹ́. Ó ti dáa.
Ah, ẹ rí
Ẹ̀yin Ọlọ́run.
Ẹ wò ó yà ní pé òun ní recording, ipò ṣe fídíò. Ah, fídíò yẹn mo ṣàtúnlọ mu sí lórí pé okay, madam, you no need bring am out, kò tí ẹ jẹ́ kémi tiẹ̀ rí báyìí. Ẹ mọ̀ ìwákùwà láwọn nǹkan tó sọnù, ìwákùwà tèmi kan wá nínú justice àbí kí ni jágbajàgba yẹn, kọ́lọ̀ kọ́lọ̀ má fi dá mi lẹ́jọ́ ni wẹ́ẹ́ ná òbí ti dáríjì mi, so kò sí wèrè. So òun ní recording yẹn lọ́wọ́. Ah, madam, ẹ tiẹ̀ mú kinní yìí wá, baby, gbé kinní yìí wá ká bẹ́ẹ̀ gbé lọ kọ́ọ̀tì. Ah, ló ní kò tí ì tó àsìkò yẹn, ò tí ì tó, òun máa gbé lọ pé ah, ṣe ẹjọ́ ti wà ní court, ní pé court lọ́wọ́ ti máa lò ó. Ah, nǹkan tó wà lọ́wọ́ òun Sami Jojo, ah, tí bá nǹkan wà lọ́wọ́ ẹ̀kẹ́ àdẹ̀rí kinní.
Style Kàrímọ́ tún nìyẹn. Èyí ẹ̀ kàn kó format oríṣiríṣi papọ̀, format Kàrímọ́
Ah, kí lẹ sọ yìí? Àní tó bá wá Ọ̀túnba Lámbà, ah, Ṣadé, ah, Ọ̀túnba tó bá ó kàn déédéé pè mí lọ́jọ́ kan.
Josie àti àná ẹ̀ kàn ń fa gbogbo yín lórí lọ ṣá. Ó ga o.
Ah, ó fa ibi tó fa orí yẹn dé, irun ò wù mọ́ lórí yẹn, irun ò lè wù mọ́ lórí yẹn. Tó bá fa orí dé level kan, irun ò ní wù mọ́. Ló bá ní ẹ pé
Ẹ má bínú pé kọ̀sán tàbí tí yín wà. Ẹ má bínú. Ṣé mọ̀ pé tí wọ́n bá ṣe DNA lénìí yìí, tí wọ́n bá gbé result tó wrong jáde, Karimo ní evidence lọ́wọ́, because Karimo ti ṣe DNA Liam, result wà lọ́wọ́ Karimo.
Ṣé à Kàrímọ́, result mẹ́ta ló wà lọ́wọ́ ẹ̀. Bí ẹ̀wọ̀n sọ fún lánàá, ó dùn mí pé kò gbọ́. Ṣẹ́rí Kàrímọ́, on the normal normal, tó bá rí Mohbad, á gba Mohbad lọ́wọ́ Wùmí, á gbà lọ́wọ́ ẹ̀. Irú àwọn ẹ̀gbọ́n tó máa ń dó ọkọ àbúrò wọn àbọ́kọ ọ̀rẹ́ wọn, òun ni Kàrímọ́. Ṣẹ́gẹ̀t, irú àwọn ẹ̀gbọ́n tó yẹ pé ó máa bá ọkọ ẹ̀gbọ́n ẹ̀ sùn ni. She's not, ó lóun lẹ́ evidence. Kàrímọ́ náà lẹ́ evidence o, òun náà lẹ́ evidence títí ẹ o. Ṣadé náà.
Àwọn evidence.
Ah, Ah, evidence yapa lọ́wọ́ Kàrímọ́, evidence yapa lọ́wọ́ ẹ̀. Ah, Ṣadé kẹ̀, inú Ṣadé àti Kàrímọ́, Ọlọ́run ló mọ ẹni tó lẹ́ evidence jù. Evidence pé evidence ránṣẹ́ ni. Ó bá ní pòkè sis, ẹ ti ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ṣe rí evidence tẹ́lẹ̀ ẹ nìyẹn, èmi ò ní ẹ má gbé síta, ẹ ti ẹ má gbé síta, ẹ tọ́jú ẹ̀. Ó lóun níbi record mẹ́ta, ìkan wọ́n dà pé ó ní pé ẹ ìkan náà wà lọ́wọ́ Blessing. Òkè èyí tó tiẹ̀ wà lọ́wọ́ yín yẹn, ẹ tiẹ̀ jọ, ẹ tiẹ̀ kò jẹ́ kí tiẹ̀ rí díẹ̀, kíkọ tiẹ̀ kò fojú rí, kò yé yín. Ah, at least seeing is believing. I said no. Ah, Sami Jojo, ah, inú fóònù tó wà, fóònù yẹn gan ti bàjẹ́, but ẹ òun ti tún fóònù yẹn ṣe, òun ti tọ́jú fóònù yẹn pa, kò sí kankan tó máa ṣe.
Ó tiẹ̀ fi ṣojú ló fi rí, etí ẹ ò ní bà.
Ìgbẹ́jọ́ ti ń lọ. Àbí kí tiẹ̀ kò yé yín, kó tiẹ̀ ẹ mọ̀ tó ṣẹlẹ̀, kó tiẹ̀ kàn fi lábi lójú báyìí, kọ́kọ́ mẹ́ evidence ẹ̀ báyìí, kọ́kọ́ fi lábi lójú báyìí wọ́n, kò yé yín, kọ́kọ́ tiẹ̀ gbé sójú báyìí wín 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 ọ̀pọ̀ kì í.
Ojú ló fi rí, etí ẹ ò ní bà gánà.
Etí ẹ̀ ò ní bà á.
Ọlọ́ọ̀ká ẹ̀.
Lóní lóní à
Mi believe pé gbogbo yín lè larí mọ́ gbogbo àwọn orúkọ báyìí ṣá.
Ilẹ̀ ẹsẹ̀ yìí orí nìkan ni Lárí Alárímọ gidi gidi gan.
Ó dàbí pé mo overrate gbogbo yín ṣá. Gbogbo yín ẹ̀ kọ́ta. Mo overrate yín. Okay, Sami Jojo, before you go further, ṣé gbogbo yín, ṣé ẹ̀gbọ́n gbà tí Fọláṣadé kọ́kọ́ bọ́ ta ni tó ní tán bá fóun lówó kóun bú Wùnmí, òun á gbà? Una no hear that one? Ẹ gbọ́ díbọ̀ tẹ̀. That was the first thing.
Èmi ò tiẹ̀ gbọ́ part yẹn.
Eh, because nǹkan tí ò yẹ kẹ́ ẹ gbọ́ lẹ́ ń gbọ́ kiri, nǹkan tí ò yẹ kẹ́ ẹ máa lé múlẹ̀ lé mú kiri.
She made one statement. Ẹ mọ̀ pé ìgbà yẹn, irú àwa báyìí, a ti kó etí sápò, àwa ti ké etí sápò ńgbà yẹn, àgbọ̀n kankan ni.
Torí irú yín báyìí ni Jòsí ṣe wá sí orí látòrí dátẹ́lẹ̀ ẹ̀sìn. Wọ́n ti ọlọ́ọ̀bọ̀ o.
Ó lé mi. Ó lé mi.
Wàláì, mi believe pé anybody àtún larí mọ́ alárí mọ́ tí Fọláṣadé yẹn ṣá.
Careful, careful.
Ah, ó lágbára o.
Ṣadé tó sọ pé èmi ni máa bírú Mohbad bẹ́ẹ̀ yẹn, nǹkan kan màá máa wá wù bẹ́ẹ̀ yẹn. She is so envious of one, her sister, envious of Mohbad. She's envious of that child. Even Liam, she's so envious of everything. She's so envious of everything because ẹ bá rí nínú countenance ẹ̀, kìrìtà dẹ̀ ń sọ iná kò dẹ̀ ju kúété lọ báyìí o, kò ju kúété lọ báyìí. Ah, ó ti ṣẹ́jú sí mi pé kí n bá sọ̀rọ̀ pé kí it's alright, it's alright. Hey, kí ló ṣẹlẹ̀ náà?
Mọ́ Amẹ́ríkà lèmi àti ẹjọ́ wà. Tí wọ́n bá ṣe DNA, tó bá gbé evidence ọwọ́ ẹ̀ jáde, mo máa lẹ̀ kó pa ẹ̀ ní èmi, mo máa lẹ̀ òkò, mo máa Mo máa wo, máa fi fọ́ gbogbo orí.
Evidence wo ni wèrè ná? Á gbé voice note ìyá Mohbad jáde tán ti ń sọ pé àwọn ọmọ náà ṣọmọ àbí ṣé yẹn evidence tó fẹ́ fi pa result DNA?
Sọ pé mi like ẹ̀, sọ pé mi like Bí like Sọ pé ṣódà ká máa já rank ara wa báyìí sí bí ìṣàfẹ́, bí ìṣàfẹ́.
Orí ẹ̀ ti burú.
Nǹkan tó sọ nìyẹn. Ó ní wo tó bá ṣe DNA yẹn pẹ́rẹ́, ìwọ ló mú wo, kò wá sọ bóyá negative ní kọ́ mú síta ni o àbí positive ní kọ́ mú síta. Ó ṣàní ìwọ lọ ṣe DNA yẹn, kó mú result kan wá, wo màá wá gbé result ọwọ́ tèmi síta. Nítorí olóṣì lọmọ yẹn.
Wàá mọ̀ kan tó ṣe ẹ fearless, ẹ yẹ ń já yín nìkan tó play card. Ẹ mọ̀ ìbéèrè sọ pé wọ́n threaten òun ni nísìn. Fọláṣadé fẹ́ play card kan ni now. Wọn ò threaten ẹ̀ láti jọ ẹ̀. Ìgbà tí VDM dá sí lọ́ fi ń threaten ẹ̀, and she had contacted VDM to raise another propaganda. That is what she's actually doing. Nobody threatening Fọláṣadé to my own no that I know.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Live tó ṣe yẹn sì, wọ́n á record ẹ̀, VDM á wá fi ṣe show again.
Wọ́n á record ẹ̀.
Wọ́n á drop ẹ̀ pé wọ́n ti ń threaten family yá.
Á wá fi ṣe show. Wọ́n ti ń threaten ẹ̀. Meanwhile, ó dẹ̀ ti message VDM lẹ̀ already, because ìgbà tó parọ́ ń gbà yẹn pé wọ́n ń threaten òun, mo ní pé kó send message sí VDM. Ó lóun ti message ẹ̀ pé kò dáhùn lóhùn, pé kò reply. Nísìnyí ó ti rí pé VDM tún ti bọ́ta, ó ti ń sọ̀rọ̀, so á mọ̀ọ́mọ̀ gbé propaganda yẹn jáde pé wọ́n ń threaten òun. And you know Folashade understand the game in this system now that the moment she raise that alarm, some people will actually reach out to her. Ah, Fọláṣadé, pẹ̀lẹ́, ó dà pé owó ilé ẹ̀ ti fẹ́ expire now. Time ni owó ilé ẹ̀hẹ́n kí la wà yìí? So ó ní ìdówó ilé míì tó ti sọ pé wọ́n threaten òun yẹn sìn á wá ní pòkè òun fẹ́ kó kúrò níbi tó òun wà yẹn, wọ́n ti mọlé òun, òun fẹ́, because why is it now that she's coming out that people are threatening her? And I remember the last time that we went to Alagbon based on some people threatening her, blah blah blah. She even sent one audio like that, about 10 seconds audio, which I wanted to use as an evidence, that she now said, ah, òun ò rán mi now, gbogbo nǹkan tí mo ṣe yẹn, ṣé òun rán mi ni? Kíní kan kíní kan kíní kan, kí òun lẹ̀, òun mọ tóun ṣe máa òun lè handle ẹ̀. Ṣe ti get?
Some days 3 seconds.
Ó tún ti gbé lámbà yẹn wá ń sìn. So lámbà yẹn tó gbé wá ń sìn yìí náà, ó máa sọ pé wọ́n threaten òun ni. Tó yẹ ṣe ti sọ láàárọ̀ yẹn, àwọn kan ti máa reach out sí ìbí Fọláṣadé ọ̀hún náà sọ pé, à, Sami Jojo ní kékeré má bá yín sọ̀rọ̀ mọ́, à, wọ́n ní ẹ máa ṣe gbá kan, ẹ máa ṣàgbọ̀n kan, kíní kan kíní kan kíní kan. So I understand whatever she's doing now, she needs money, maybe for her rent, or she want to kind of like add more propaganda to it. But nobody is actually threatening Folashade. Nobody is threatening her. Nobody. Èèyàn mélòó ló ní nọ́mbà ẹ̀? Èèyàn mélòó ló ní nọ́mbà ẹ̀ tó máa threatening ẹ̀? So ó ní ìdówó lọ́wọ́ tó wà báyìí sìn ni owó ilé ti fẹ́ due, àbótiẹ̀ ti due gan pàápàá. Wọ́n dà pé ìwòye last year náà ni. So owó ilé ti due, bí ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa due ni. So tó bá fún wa lámbà yẹn, àwọn tó máa tẹ̀lé, wọ́n máa tẹ̀lé. Látijọ́ yìí, fídíò tó lóun ní lọ́wọ́, kò mú lọ station, kò mú lọ anywhere, ó dẹ̀ ló lẹ́ evidence to a point. Ah, Fọláṣadé ṣá, olórí burúkú ni Fọláṣadé ṣá, ó ti ya wèrè ṣá. In that interview we had with VDM, she was making a statement that she went, that she was passing around. Ẹ máa gbọ́ irọ́ yìí o, that she was going from, she was gbàtọ́ wà lọ nílé Mohbad, òun wá ń lọ káàkiri, òun wá dé inú studio ẹ̀, òun wá rí singlet kan tí ẹ̀jẹ̀ wà ń bẹ̀. Àwa béèrè lọ́yẹ̀ pé ṣé ó ya fọ́tò? Ó lóun ò ya fọ́tò, pé kò tiẹ̀ sí lórí òun, but ó sọ pé ó rí singlet. She said that herself. And I think VDM asked the question, did you have video? She said no, wípé she just saw it in one corner and she was. Ìwọ yìí náà sọ pé òun rìn káàkiri ibi tó ti nìyẹn náà ló ti gbọ́ pọ́ńbèrè lọ́wọ́ Wùnmí pé ẹ ta ló lọ́mọ. Gbogbo ẹ̀ náà àṣefàbù ni gbogbo ẹ̀, kò sí nǹkan ẹyọ kan báyìí tó dúró lórí òótọ́. Ó dẹ̀ sọ kankan gbà yẹn, ìgbà tá a ṣe interview yẹn, tó ní pé àbúrò máa rí báyìí sìn, ṣó mọ̀ pé mo lọ collaborate? Ẹ̀jẹ̀ ń gbọ́ràn ẹ̀yìn ọmọ yìí. It's alright. Pé ó wá sọ nǹkan kan gbà yẹn pé, ah, ó ga ọ, pé bàbá Mohbad yẹn kó má tiẹ̀ lè pè òun kó dúpẹ́ lọ́wọ́ òun, ní pé at least ṣe bí gbogbo nǹkan tóun lọ sọ to his favour ni. Fọláṣadé, nǹkan tí mo sọ ẹ̀ tí bá parọ́, Ẹlẹ́dàá ẹ̀ àbí whatever o tiẹ̀ lẹ́lẹ́dàá gidi náà, ẹlẹ́dàá ẹ̀ ò lè bí mi wọ́n mi ní láti bá parọ́, mo fẹ́ parọ́ fún kò yé ẹ. So ó ń sọ pé nǹkan but tó ń ṣe interview pé, because when she did that interview, Baba Mohbad did not reach out to her, and she was actually expecting that man to reach out to her and kind of like, "Ah, Fọláṣadé, ò ṣe gan," because ẹ mọ̀ pé immediately tí baba Mohbad ṣe interview títí ẹ̀ níjọ́ Sunday, Fọláṣadé did her own, I think it was on Tuesday or Wednesday, but it was very close. So when she did that interview, she was actually expecting that because Baba Mohbad was also saying the same, like wọ́n sọ pé nínú interview Baba Mohbad yẹn, ó ní Fọláṣadé sọ pé wọ́n sọ̀rọ̀ aṣọ ẹ̀jẹ̀. Sorry, it's alright, it's alright, it's alright, sorry, it's alright, play with your brother. Okay, good. That Baba Mohbad in that interview said the sister said something something about blood. So when Folashade came for that interview, she wanted to corroborate. I think she said something about aṣọ ẹ̀jẹ̀, blah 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 too. Ìgbà tó sọ yẹn tán, ó wá ń sọ fẹ́mi ń pé Bàbá Mohbad yẹn ò tiẹ̀ mórí, ń pé ó yẹ kó lè pe òun, pé kò tiẹ̀ pe òun, ń pé ṣó máa sọ pé òun ò rí interview yẹn ni, pé at least nínú interview yẹn, òun lòun lọ support now. Gbogbo nǹkan tó interview yẹn, Bàbá Mohbad ló favour. So then I was like, okay, ẹ mọ̀, tó o bá fẹ́ mọ̀bọ̀ náà ni o máa ṣe bí ọ̀bọ ni. You don't just throw your card out like that. You have to play along in whatever you want to get. But there are some key places that I didn't pay attention to from the beginning, and it was so late when I actually was adding everything back and forth, adding one or two together to know that no, this is actually not true. And those are one of the reasons that I have the full confidence to come out to apologize to Mommy that, see, whatever, because it was so hard. Ṣẹ́rọ̀ mi ò yé yín, so hard. These people are, I won't say they are beyond evil. They are beyond evil. They are just actually looking for everything to bring that poor lady down. Everything. Everybody knew what happened. Ah, Karimo, yẹ fún ẹ ní story yìí náà. Fọláṣadé sọ fún mi pé ìgbà tí ó tọ́jà kó sọ fún VDM náà, àjọ wà ń bẹ̀ ni pé ìgbà tí wọ́n lò wà nulẹ̀ yẹn, wọ́n nígbà tó wá, ìgbà tó wọ́n wá dé, ó wá múra bí ẹ pé ó ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà, ó wá múra, ó fa báàgì, ipò tí wà Nàìjíríà ti pẹ́ o, pé ìgbà tí wọ́n wá lọ sí ilé yẹn, pé Kàrímọ́ wá múra bí ẹ tó ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà, ó kàn fa báàgì bọ̀ ni, òun wá yín mú pé à ẹ̀gbẹ́lẹ̀ yìí, ọlọ́mọ ẹ̀kẹ́ lù mí pa mí ní kí ni mo pọ̀. Ẹ̀rọ mi pè é.
Rewind, rewind.
Ó ní Kàrímọ́ ti dé tipẹ́, kò yé yín, pé so ìgbà tí wọ́n lọ sin Mohbad, nígbà tó sin Mohbad tóun wá lọ lé yẹn, pé ìgbà ẹni Kàrímọ́ ṣẹ̀ṣẹ̀ wá dé, ó wá fa báàgì bọ̀ bí pé ó ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà.
Kàrímọ́ ní Second nurse.
Pé òun ẹ̀rí ẹ̀rọ pípé fèrè burúkú lọ pípé wà láì. Ṣadé, má bínú eléyìí tí mo sọ yìí o, but I son, yeah, I should go.
But guys, Really laugh, but this is the fight of evil.
Mi ò ṣáà lè parọ́ mọ́ ẹ.
I mean, evil.
As in pure evil.
As in, so this person we're talking about is your nephew, and you don't mind spinning stories and narratives just to muddle things up.
Ẹ má bínú mà.
Ọlọ́run tó ń ṣe ìdájọ́, ìdájọ́ dé sórí Fọláṣadé. Yes, ó gbá wọn o, ìdájọ́ yẹn kọ́, but kò ń ṣe ìdájọ́ owó tó gbà lọ́wọ́ wọn, àmọ́ ìdájọ́ ipe o mọ̀ pé irọ́ ló ń pa, ipe ó mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe ó lè dá ó lè dá ojú dora ojú nǹkan rú, ó dẹ̀ ń go ahead láti ṣe because of your own gain. Gbogbo owó tó o bá gbà, ṣówó ọ̀hún gan ṣẹ́kù ní owó tó ti tán. Àmọ́ bó ṣe wà yẹn, owó ẹjọ́ ló gbà because wọ́n ti bẹ́ẹ̀ kẹsẹ̀ bọ́ bàtà kan, ṣòkòtò kan náà sìn. Owó yẹn wàá nǹkan tó máa fi san, nǹkan tó máa fi san, nǹkan tí universe gan á fi gbà lára ẹ̀. Fọláṣadé, ìwọ kíní burúkú dáńkú tó dàbí nǹkan tó fi ń pàlè sóko yẹn. Can you just imagine that?
Not even the Karimo aspect now, but the fact that you know that ibi tó ń lọ, ó lọ ń garnish nǹkan ni, ó lọ ń embellish ọ̀rọ̀ just for the sake of so that they can give you money and think that you have something to say. Twẹ́. Kẹlẹbẹ aboki on all of you, even Sami Jojo fúnra rẹ̀. Kẹlẹbẹ aboki lórí gbogbo yín. Ní tí ẹ lè
Ẹ dẹ̀ mú kẹ̀lẹ̀bẹ̀ tèmi kúrò náà, ẹ yọ kẹ̀lẹ̀bẹ̀ tèmi, ẹ jọ.
Wàá sì gbanú kẹlẹ̀bẹ̀ yìí o.
Because
Ẹ jọ, ẹ bá yẹ gbígba kẹ̀lẹ̀bẹ̀, ẹ jọ.
How can I even rate any of you tí Fọláṣadé bá lè wá kó wá lù yín lórí Fọláṣadé? Ah, abájọ tán ní òòṣà òkè má jẹ́ kẹ́ni tó gọ̀ ọgbọ́n kọ́lọ́gbọ́n lè máa róhun mú jẹ bí iṣu. Ah, Fọláṣadé wá ń lu gbogbo yín lórí pọ̀, kò tí ì tó túbọ̀ lọ máa fá wọn lórí because ìjìyà ẹ ti dúró wájú Ọlọ́run already, so kò dẹ̀ sí kékeré ẹ̀ṣẹ̀, kò sí kékeré ìjìyà, so you can keep, there's no more complications tó fẹ́ ṣe mọ́ ju eléyìí lọ. Imagine Fọláṣadé saying ẹ òun gbọ́ wọ́n ń béèrè ta ló ẹ ta ni bàbá ọmọ kinní kan, just because you know that àṣé VDM ọ̀hún gan náà tún gọ̀. Ew, anyway, ṣáàmì tí ẹ̀ rètí yẹn tẹ́lẹ̀ ní ìrètẹ̀ Ṣadé wá mú.
The British, that is why I'm actually waiting for whatever, because I know the way VDM is going now. He's going to play that part very soon. He's going to bring that part very soon. That part tí ò bá jáde, ọmọ àlè ni. That part is going to bring it out.
Ah, No, he won't bring it out because he is also evil, and he would only bring out the parts that would serve the purpose of whitewashing the people he wants to whitewash.
It's going. I'm sure.
He knows what he's doing now. He knows. Ó dàbí kéèyàn kan lóun wà confused nípa Yomi, àbí kéèyàn kan, if there's anybody at this point gan tó ṣì ń believe pé nǹkan kan ṣẹlẹ̀ níbì kan, then orí gbogbo wọn ti burú papọ̀, orí wọn ti burú pọ̀, àti àkúdàáyà àti Yomi àti gbogbo wọn, they all know what's going on, they do. But ẹ ní gbọ́nsẹ́, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ gbọ́n, òòṣà òkè ò ní jẹ́ kẹ́ ẹ gbọ́n, so that káwọn ọlọ́gbọ́n jòsí, àwọn kápẹ́ńtà àti Fọláṣadé Àràrá, àwọn yẹn náà wá ń fa ẹ̀yìn lórí, wọ́n fa yín lórí débi tán nírun ò ní hù mọ́ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, because ẹ̀dákẹ́dá tó bá ta ọjà erùpẹ̀, ó ti di dandan kó gbowó òkúta. Ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Fọláṣadé tó ń sọ̀rọ̀ òun gan. Ìgbà interview yẹn, ṣe ń gbọ́dọ̀ British, ṣèbí boyfriend ló gbé wá sí interview, ṣèbí man friend ló gbé wá tó lọ́kọ òun ni.
Ìyẹn l'Àbújá.
Ló èyí náà, Èkó ní interview títí ẹ̀ náà.
Oh, okay, kó ló ti ṣe ló ti lọ bá VDM.
Ṣèbí man friend ló Ẹ Èkó ni, Èkó ni, ó wá láti Ṣàgámù ni. Ṣèbí man friend ló gbé wá interview ọ̀hún.
Ìyẹn kinní àràrá yẹn náà.
Ah, ilẹ̀ ń sọ yìí, mo ní ṣọ́kọ ẹ̀ nìyẹn, ó nínú pé báwo lè tẹ̀ ṣe sọ́nà, but later mo ṣàbọ̀ pé máa yàn ṣọ́kọ ẹ̀ pé man friend ni.
Ah, ojú gbà mí tì fún gbogbo yín, ojú gbà mí tì.
Ah, ah, ẹni kí n má tún lé Ṣadé, kí ló wà nílé ẹ̀tọ́ ń tú ẹ́? Kí ló wà nílé ẹ̀tọ́ ń tú? Ah, àwọn máa túlé ẹ̀ka túlé ẹ̀ náà. Kí lóun náà gbé man friend wá sí interview fún? Kí ló gbé man friend wá fún? Ah, kò ṣe mọ́kọ ẹ̀ dání àbí kó mú bàbá àwọn ọmọ ẹ̀ dání? Ó ṣe jẹ́ man friend ló mú wá, because man yẹn is too, man yẹn fine jẹ́ kó yẹ kó jọkọ Ṣadé lọ. Man yẹn ò lè jọkọ Ṣadé, kò possible.
Ó ga ọ ṣẹ́rí láti ilẹ̀, even Kẹ̀rí gan mọ̀ pé gbogbo àwọn side Mohbad yẹn, ọ̀gbágbá fèrè gbá ni gbogbo wọn pátá. Owó, owó, owó ni bí everybody wọ́n ṣe máa siphon owó náà wà after.
So Ṣadé kọ̀, she continued in the footstep of àwọn tó bá níwájú ni. Ó wò pé à Jòsí ń mu jẹ lọ, bóun náà ó béńbé kò béńbé, á yọ nǹkan sóhun lẹ́nu. Ẹ ti rí pé ó ti study gbogbo wọn dáadáa, because tell me why she's using the format of both of them. Ṣé bí Kẹ̀rí náà ṣe ń bọ́ síta ń gbà yẹn náà nìyẹn? Ah, nǹkan tó wà lọ́wọ́ òun, nǹkan tó wà lọ́wọ́ òun, ah ah, kíní kan kíní kan. And all the while I kept talking to Ibrahim ngbà yẹn pé Ibrahim White ipe kíní tọmọbìnrin yìí ń sọ, ó kàn ń stọ̀ wọn ni. Ìyẹn náà ò bá sọ̀rọ̀ dọ́là sìn, kò sí nǹkan kan. So báwo náà ṣe ní ló ti wà lé tipẹ́, ó ṣẹ̀ ń gbé báàgì wá. I love the way tán ṣe jọ wá ń jẹra wọn lẹ́yìn ẹsẹ̀, because what evil has joined together, evil will keep reproducing for all of them. Ẹ wo we can wait to dey do it.
Them together for life.
Mi gbọ́.
Mo ní evil will keep them together for life. What evil has brought together.
Na so.
Àwọn wèrè wọn máa evil, wọn máa jẹra wọn lẹ́sẹ̀ náà ni wọ́n máa ṣe evil yẹn fúnra wọn tí wọ́n máa fi bàtàrà wọn jẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan náà ni. Ṣadé ti sọ tẹ́lẹ̀ kó tó jáde, ṣebí owó tí wọ́n ní wọ́n fún ẹ̀yà mòǹgbà yẹn, òun ló wọ̀ ọ́ lójú. Ó jáde, ó wá rántí ńgbà yẹn pé wọ́n dẹ̀ ń gbowó ẹ, wọ́n ń gbà. Ṣé ìwọ nìkan ló fẹ́ máa jẹ́ ni ló fi ló send the cryptic voice note ńgbà yẹn? Ṣé ìwọ nìkan ló fẹ́ máa jẹ́ ni? Ìwọ nìkan ni àbí? Ah, tó bá fẹ́mi náà lówó o, àwọn máa bá wọn bú yín o, a máa bá wọn bú yín o. Nǹkan tó kọ́kọ́ wá sọ síta.
A máa bá wọn bú yín kọ́ ló sọ o. A máa fún mi lówó, a máa bú Wùmí o. Wùmí ló sọ.
Wùmí ló sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tó bá ní fídíò yẹn, ẹ bá wa gbé.
Òun ló jẹ́ kí gbogbo wọn náà lọ rush ẹ̀ pé ó yá wá gbowó.
Ẹ ó bait wọn, ó bait wọn, gbogbo wọn lọ larí mọ́ bí.
Mo sọ láàárọ̀ ẹ̀, mo ní nǹkan tí Dàmọ́lá náà fẹ́ ṣe fún wọn nìyẹn, kò kàn ṣe dáadáa ni. Ṣèbí báyìí náà, ìbí nǹkan tó ń pariwo nìyẹn, èèyàn tó bá ṣe kinní kan, a máa fún ní 3 million, a máa fún ní 5 million.
Ìyẹn kọ, ìyẹn náà ìyẹn bẹ́ ó lọ fi ọgbọ́n ọmọdé ó fi ṣe.
Ibi tó ti sọ lórí ẹni tẹ́lẹ̀ ti bàjẹ́ lòun kàn lọ ṣe sọ́dọ̀ tiẹ̀.
Then ó tún fọgbọ́n ọmọdé ṣe é. Tó bá fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó fọgbọ́n àgbà ṣe, tọmọdé ló lò.
Ibi tó ti sọ lórí.
Ẹ jọ, ẹni tó bá ní fídíò Fọláṣadé yẹn, ó yẹ ká
Ṣebí Ṣadé yìí náà ń gbà yẹn náà, ẹ máa gbọ́ o. Fact kan, I think she was told me then that about ní pé passport Wùnmí, ní pé wọ́n lọ rí ní Ṣàgámù, ẹni yẹn, ẹni tó wá rí. Ah, ẹ̀rọ àwọn people yìí, wọ́n ti create a lot of propaganda gan. It's only God that can forgive them. Actually, they've actually done more damage, like, and it's not to Omomi, they did the damage to themselves, because I see no reason why we just sit down and the next thing is just
To their family to their family, because kọ́ bọ́ fẹ́ bọ́ kọ̀ àwọn ọmọ is that ègún is on the family.
Yes, to themselves. Because how will you just sit down and create lies? Ẹ ó ní passport yẹn, wọ́n bá passport yẹn, ọmọ mi sọnù, wọ́n wá rí ní Ṣàgámù. Gbà tí ọwọ́ ẹni tó rí yẹn, ọwọ́ ẹni tó wà, ẹni yẹn sá kúrò nílé, wọ́n wá ń wá, as in kó create bíi pé wọ́n fẹ́ pa ẹni yẹn, wọ́n ṣe ẹni yẹn ní láti sá lọ, wọ́n wá lọ pé leader landlord community yẹn. But the story was just not adding up. I was like, how is this possible? But because people, okay, mo ní láti, I don't need to talk, say this out, and because we had àṣẹni tí mo lọ bá ní Ṣàgámù, tájọ jókòó, tájọ wà, like we spoke for about maybe 2 hours or something.
Eré abolo tí lọ bá Ṣàgámù.
So she said something. Mo ní bíbá yìí náà.
Ẹ má disclose àdúgbò ẹ má disclose àdúgbò ẹ online o.
Bíbá yìí.
Don't, please don't do that. Kọ́ má ní àwọn disclose.
Kò tẹ́ Ṣé òun náà máa ṣé òun náà máa
Ṣé wọ́n ti kó kúrò ńbẹ̀?
Ẹ má sọ sẹ́, wọ́n máa ní ti Wùmí ló ń lé òun, ẹ jẹ́ kó dúró láwọn tó ń lé káàkiri yẹn.
ṣàdúgbò ẹ̀ fún mi ni?
Ẹ má
Òótọ́ ọ̀rọ̀ ní ṣàkóso ẹ̀dúró lọ́wọ́ tó ń le. Èmi ò ní ẹ o but
Àwọn tó ń lé yẹn, àwọn tó gbowó lọ́wọ́ wọn, ẹ jẹ́ ọjọ́ dúró ń bẹ̀ yẹn.
But ṣe mọ̀ pé tí bá kàn fẹ́ ṣe, bá kàn fẹ́ gbé Ṣadé, bá kàn fẹ́ gbé sáré díẹ̀ nsìnyí, you had a petition That was written that people want to kill you, and I can actually use that petition against you that you actually lied to the police, you lied to me to extort the public. Wọ́n á dẹ̀ invite yẹ, màá kọ́ lọ bẹ́ẹ̀ jí petition yẹn ni. Wọ́n ti kọ́kọ́ pè ẹ́ tẹ́lẹ̀ pé kó wá ascertain, kó wá kọ statement nípa nǹkan tó sọ pé wọ́n àwọn kan fẹ́ pa ẹ́. So all I just need to do is just màá kọ́ bẹ́ẹ̀ jí petition yẹn dìde ni pé èmi kàn máa kọ èmi ní pé Fọláṣadé o, this woman o, scam ni o, irú nǹkan tí Yomi ṣe tó fi sá lọ, màá kọ́ bẹ́ẹ̀ yín sí ni. But mélòó ni ẹ́? All I just need to just màá kọ́ lọ kọ state, màá kọ́ I'll just statement on what you have done, that you are actually using the public, you are lying to the public that they want to kill you. Ìwọ fúnra ara ẹ, nọ́mbà tó ní pé kò mú jáde tó mú jáde yẹn, picture tó ní pé kò display tó display yẹn, I can force it out from you. Tí wọ́n máa invite ọmọ lóòní wá ni, wọ́n á send invitation sí ẹ wá lóòní wá ni, wàá wá sọ tẹnu ẹ now, because this madness needs to stop.
Wọ́n ránṣẹ́ wá ṣe game tó wá play lẹ́nu yẹn, but unfortunately game yẹn ò connect mọ́ Wùmí.
But game yẹn
Àwọn tó ń jọ fún lówó lọ́lọ́ Connect ẹ̀ mọ́.
Kò connect. Ṣe ti get?
Wọ́n ránṣẹ́ wá ní propaganda tó fẹ́ gbé jáde. Tẹ́mi mi tó léwèrè mi mọ́ tó fẹ́ gbà mi mọ́ tó fẹ́ gbà lọ́wọ́ òkùnkùn tó ń lé kiri.
Màá kọ̀ bẹ́ẹ̀ jí propaganda ẹni màá bẹ́ẹ̀ jí story yẹn síta.
Òkùnkùn díẹ̀ lára ẹ̀ kán fi yí ara wọn lára àwọn wèrè.
Akọ̀bá jí dìde ni. All they will just need to do, yẹn gbọ́nà, all they just need to do is just send, akọ̀ invite ẹni, the petition is there. Most times gan tí bá lọ máa rí officer yẹn dáadáa kọ́ pé I no hear from you, kíní kan kíní kan. Ah, màá ní na the complainant o, she dey Ìbàdàn, because ó ní láti parọ́ pé òun wà ń Ìbàdàn ni. But the question is this: why do you have to lie that some people are actually, because that's a crime itself. Oh, okay, some people don't understand the kind of like damages they do to themselves when you lie to the police. You can't go to the police now and lie that something is actually false information, false alarm. False alarm is a crime. You don't just go and say kiniko kiniko, which is not true. And that it is being written, you were called, at least when they called you, they mentioned your name, you are Folashade, based on the kiniko kiniko. You are tested to the petition now because you are aware. But she never knew that that petition is going to kind of like fly. So, because I think within 3 days, yeah, based on what she sold, within 3 days, the petition was approved. They called her within 3 days, and when they called, the AIG himself showed interest in that petition, and one minute petition yẹn sí AIG section gone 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 gone, because you know anything that has to do with Mohbad, the AIG is always aware. So they minute the petition to the AIG section. The guy called from the AIG section department that based on kiniko kiniko, she said she's dey Ibadan. She said she dey Ibadan. So if I want to use that against you now that, sir, that petition, this woman said that they wanted to kill her, kiniko kiniko kiniko. She's online saying some people are threatening her too. Please invite her. All I just need to do, like, you are doing it for extortion. Fọláṣadé, wọn máa gbé ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n á sáré invite ẹ. Gbogbo àwọn nọ́mbà tó sọ pé ó ń pè ẹ́ yẹn, àwọn tó fẹ́ pa ẹ́ yẹn, ó máa mú gbogbo ẹ̀ jáde. Ó máa mú gbogbo ẹ̀ jáde because you need to stop. You don't come out to come and be lying ẹ, wọ́n fẹ́ pa ẹ́, wọ́n threatening ẹ. Tó bá dẹ̀ béèrè picture lọ́wọ́ ẹ̀, o máa ní pé kò tí tó. Tẹ bá béèrè kankan lọ́wọ́ ẹ̀ báyìí pé evidence dà, á ní tó bá tó time ni. Ẹ má worry, tá bá dé court. Wọ́n ní o wá sọ̀rọ̀ náà gbà yẹn náà, kó wá ṣe kinní kan kinní kan, olóòní lọ́ọ̀yà ni. Ó ti bá lọ́ọ̀yà ẹ̀ sọ̀rọ̀. Tẹ bá dẹ̀ tó bá dẹ̀ sọ̀rọ̀ nípa lọ́ọ̀yà báyìí, ó proud tí ó dá lórí ọ̀lọ́ lọ́ọ̀yà yẹn. Mo bá lọ́ọ̀yà mi sọ̀rọ̀, lọ́ọ̀yà mi tí bá fẹ́ ṣe anything, lọ́ọ̀yà mi ní láti wà ń bẹ̀. Àmọ́ máa wò pé lè náà lọ́ọ̀yà kẹ̀, ṣé bẹ́ẹ̀ náà ni lọ́ọ̀yà ṣìpù ni? Àbọ̀ wọn ṣájà bí lọ́ọ̀yà bíi tèmi ló gbà ní?
Lọ́ọ̀yà Ògúngbè ní free for all ni.
Àbí ṣájà bí lọ́ọ̀yà, ó lè jẹ́ ṣájà bí lọ́ọ̀yà bíi tèmi ló gbà.
Ṣáàjàmbé lọ́ọ̀yà ni, ṣáàjàmbé lọ́ọ̀yà.
Èmi gan ò dẹ̀ wá cheap báyẹn náà, èmi gan ò cheap. Bọ́tì ẹ̀rọ mi law school tí mo ti ẹ̀ graduate náà gan pàápàá. Ah, mi ì cheap bẹ́ẹ̀ yẹn náà. Give to your mom. A ní ẹ lọ́ọ̀yà òun ní láti wà ń bẹ̀ kóun tó mú anything sílẹ̀. Okay, ó sọ pé o ní go and use your own lawyer to bring whatever you have. Ever since the whatever cases that are in court, kò sí nǹkan kan tó kàn ẹ́ bẹ̀, and you said you are keeping your own evidence till you go to court.
Which court are you going to exactly?
Kóòtù àṣìpa.
Court wo gangan ló ń lọ?
Kóòtù àṣìpa.
Court Àṣìpa ní Kòròdú. Oh, ní Ṣàgámù, Ṣàgámù ní court Àṣìpa ní Ṣàgámù ni. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, o bí àwọn ọmọ títí ẹ, o bí àwọn ọmọ títí ẹ. Ó máa wà alright o, Fọláṣadé máa wà alright, but game plan tó lò this time around kò work o, sis.
Ṣadé ò lè wà Láìkí ẹ̀ kò lè wà alright.
Ẹ bọ́lẹ̀ ń bẹ̀. No, no, Yé pé kò lè wà alright.
Kò lè wà alright. Báwo ló ṣe fẹ́ wà alright? Ah. Ẹ̀dá tó bá ṣerú ẹ̀ láàyè wàláhì kò lè sí lálàáfíà. Ibi orin yẹn nìkan tó tọ́ sí nìyẹn, kò lè sí lálàáfíà. Wà alright báwo? Tó bá ń ṣe bọ́ ṣe lóògùn fún gan kò lè jẹ́. Wọ́n ní ìdúró òsì ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbé kinní kan mì, kò lè wà alright tó. Everything about them is found on lies, based on lies. In lies ni foundation everything. Even how we got here till today, on lies ni. Even gbà yẹn tí Jòsí ti bọ́ta pé ọmọ yẹn kò deny, kò deny ọmọ yẹn kinní kan, bó tó bá jẹ́ gbà yẹn náà ti rọra jẹ́ kó tiẹ̀ kàn máa retrace step ẹ̀ bọ̀ díẹ̀díẹ̀, but no. And that's the thing about lie. You start with one lie like this, then you will need several other lies to keep the first one going. Òun ní Fọláṣadé ṣe lè máa gbé gbogbo àwọn inconsistencies yẹn. Wọ́n tún wọ mọ́tò lọ Ṣàgámù. Mo ṣọ́ ọjọ́ yẹn, Sammy would have said, "Oh, mo ní meeting, mo fẹ́ lọ meet pẹ̀lú èèyàn kan."
Irọ́, irọ́, mi ò ní meeting o.
Kò ṣe meeting ló lọ ṣe pẹ̀lú Fọláṣadé àti sọ pé
Aláì ẹ̀rí.
Kò ṣe meeting ló dágbére lónìí.
Àtàìsẹ́ Yẹri tí bá wọ̀wọ̀ ìrìn gbégbèrègbè tí mo rìn gbà mí ìbáyìí, mo kàn máa wọra, mo kàn máa rẹ́rìn.
Láì mọ̀ pé ìwìn lọ́bẹ̀ lọ pàdé. Ìwìn pàdé ìwìn.
Ìwín pàdé ìwín.
Oh my God. Àbí yóò báwo ló ṣe sọ léńjọ yẹn tó fẹ́ kúrò? Ó mo ní meeting kan, mo fẹ́ lọ meet pẹ̀lú lára àwọn èèyàn kan tó ní vital information.
Tó ní evidence.
A strong Justice for Mohbad member. Eléyìí àbúrò ya Mohbad gangan gan, òun ló bí tẹ̀lé. Confam wà lẹ́nu ẹ̀, òun ló rẹ́jẹ̀ ńjọ́ yẹn gangan gangan.
No, mo fẹ́, in fact, bóyá ọjọ́ yẹn ó tún kìsì ìyàwó ẹ̀ gan kó tó kúrò lé pé, ah, with the excitement pé ẹ òun lòun fẹ́ lọ gba idán yẹn wá. Ọlọ ó tiẹ̀ dúpẹ́ tí tírélà ò jẹ ẹ̀gbẹ́ ẹnu ẹ̀ sí gbogbo àwọn tírélà orí Ṣàgámù Ìbàdàn expressway yẹn, àbí bó ló ti ń bọ̀. Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ bẹ́lẹ́dẹ̀ ẹ̀ sọ?
Ó yẹ kó tiẹ̀ béèrè, ó yẹ kó béèrè lọ́wọ́ mi pé kí ló ń wá kiri, ìwọ ọmọkùnrin yìí, kí ló ń wá kiri?
Wàláì wàláì, wọ́n fààyè púpọ̀ nù yín takait.
Ọlọ́.
Ọlọ.
Ẹ wo ìgbà tí Arífá ń tọ́ tiẹ̀, tárífá ní lọ́gànjọ́ òru, ó láwọn tún disguise, àwọn tún wọṣọ eégún.
Ṣé Arífá tó gba pẹ́pẹ́yẹ méje?
Kò sí wàláì gbogbo nǹkan tó bá yé àwọn bíbù yìí rọ ayé ẹ̀ ò lè dà.
Arífá tó gba àgbò funfun bọ̀lọ̀jọ̀. Ó gba pẹ́pẹ́yẹ méje lọ́wọ́ Ọláìtọ́ Paul.
Olóru làwọn fi rìnrìn yẹn. Olórí ọ̀kadà lóru, ó ní kó tiẹ̀ wá ṣàṣìta àbọ̀n, kó tiẹ̀ bọ̀ òun lọ́pọlọ. Ó ní làwọn tún wọṣọ. Ó ní ojú ẹ̀sán náà ṣe é gún làwọn mọ̀ pé tọ́ bá rí àwọn kan lè máa yẹ̀ lọ́nà báwọn.
Oh my God.
Mo ní ṣé bẹ́ẹ̀ náà sọ pápá Mohbad sí ni àbí kí ló lè tó yọ ni.
Ah,
Ah,
Ah, ọmọ.
In fact, Rotexam gan Ó fọ́ sí wọn lọ́wọ́.
Ẹ̀yin tẹ́ ṣe justice lápá bíbà ẹ̀. Ó yẹ ká bill yín lẹ́yọ kọ̀ọ̀kan.
Ah,
Ìfọkànbalẹ̀ ló ṣe justice.
wàláì.
Ọlọ́run, èmi ló yẹ kí n gbowó yẹn.
Ah, ojú ojú àwọn J4M, ojú yín rí màbo. Ọlọ́run.
Ó rí.
Bó ṣe ń gba pátá yín ló ń gbé fídíò yín síta ló ń Ah, ẹ̀yà jẹ yín.
Ṣèbá ọ̀nà wà wá kúwà. Ẹ wọ́n tún
Ìyà tó jẹ daddy ẹ, ìyà
Tó jẹ mummy ẹ kò ní dáa tó bá jẹ yóò padà jẹ yín.
Ó jẹ wọ́n gidigidi.
Ìyà tó jẹ Mohbad o kò ní dáa tó bá jẹ yín, ó jẹ yín. Àlá ó jẹ yín ẹ tó fomi lò.
Jẹ wọ́n.
Kí ló ṣẹlẹ̀ gbogbo? Ah, tọ́ba ní ọba léyàn ṣẹ́ṣó ìyà, àwọn yẹn ṣẹ́ṣó ìyà.
Wọ́n ṣe èèyàn tó tún fọ́ sí wọn lọ́wọ́ jùlọ láìtọ́ Paul.
Ah, ah, no Ẹlẹ́dàá ìyá yẹn ò lè forí jì wọ́n.
Àrífà jẹ woman yẹn. Ah,
Ẹ Tẹ́mi
Àti Mr. Pierce náà.
ẹ
àti Moses tó máa máa lọ Àbújá.
Mr. Rotterdam, ẹlẹ́dàá tí yín kò lè dáríjì wọ́n, tó kẹ́ kanra mọ́ wọn.
Ah, Rotexam ló gbalé fún Ṣadé.
Àbí Moses tó máa máa lọ Àbújá Lagos.
Samuel àbí Samuel àbí kílẹ̀ lẹ́yìn jẹ́nsìn. Ẹ bá lọ parí orúkọ yín bò SMA kọ́.
RSM. RSM.
RSM kọ́, VVD ni.
Tẹ́mi, statement kankan make pẹ̀lú yín.
Ẹlẹ́dàá tó nìyẹn, òun ló lóun òbèrè owó lẹ́yìn aláwọ̀ ẹ̀yìn àti Sami Jojo yẹn ń sìn báyìí ń sìn.
Olẹ́kọ̀ọ́ olóṣòwò kọ́ bọ̀ wọ́n lápò ni.
Mr. Temi,
Ẹ́.
No, Ẹ make statement kan tí mi agree pẹ̀lú yín.
Oníṣòwò kọ́ bọ̀ wọ́n lápò ni.
Ẹlẹ́lẹ́dàá Ọláìtàn Paul ẹ ló máa fi àjẹ Ọláìtàn Paul ò lẹ́lẹ́dàá.
Kò lẹ́lẹ́dàá, ẹlẹ́dàá ẹ̀ ti sọ́ lọ.
Ìyá yẹn ò ní kò ní ẹlẹ́dàá rárá.
Ọlọ́lẹ́dàá ti sùn, ó ti wàjà.
Ó ti sùn, ó gbé pillow gan ni.
Kò ní rárá, ó ti fi Arífà ti fi jẹnu àgò.
The British mo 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 ti rí fídíò bíi tí Fọláṣadé ti ní tó bá fáwa lówó yẹn o, ṣé kí n send ẹ̀ sí yín?
Duvet duvet with blood lẹ́lẹ́dàá ẹ̀ fi sùn.
Ah, thank you, thank you. Yes, please.
Ẹlẹ́dàá Ọláìtàn Paul kò tí kò sí ti dé mọ́gbà tipẹ́tipẹ́.
You can Send share
Wọ́n ti dé mọ́gbà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọ́n ti dẹ́lẹ́dàá Yorùbá.
Àgbẹ̀ pé òun ló wà, ó wà lára tó kọ́kọ́ dé mọ́nú gbá tí mú ìwá dé mọ́nú gbá, ẹ ti gbàgbé in the beginning.
Ta ló rántí, ta ló rántí voice tí Moses náà fi ń sọ ọ́njọ́ yẹn pé òun á máa lọ láti Àbújá sÉkòó by road?
Ẹ ẹ ó lóun l'accident bíi 50 times. Comrade gba the British.
Àbá ní àbá ní ẹlẹ́nu wíwọ́ bíi méjì.
Nǹkan tí nǹkan tí tí Gùrẹ́sì ṣe títí títí tí tírélà lọ ẹnu ẹ̀.
Ẹ
Ẹ bíbù yẹn máa ẹ try iṣẹ́ lẹ ṣe. Ah.
Báwo ni Gùrẹ́tì yẹn ṣe fẹ́ lo èyí tó kù ayé ẹ̀?
Ó ti tọ́ fún un.
Ṣé kò máa rántí pé justice for Mohbad ni mo ṣe láyé? Ah, ọmọ.
A máa lo first bus. Ẹ ìbájú kó fẹ́ gorí òbò.
Àwọn àwọn ìtàn àwọn ìtàn wèrè. Ah, Sanjọ́jọ́. Ah.
Ẹ máa gbọ́, ẹ ìmájì kó fẹ́ dóbìnrin kí yẹn ní kó yọ face mask kó rí fi àbí wín pé ah ah, láì ṣe Curious Case of Benjamin Button, ìyẹn á yà já dànù pé ẹ ah, Gracie ó ti kú sáyé, kò tẹ̀ ní kò kú tán.
Ló sọnù gangan tí táwọn èèyàn ń wá kiri gangan náà? Kí ni nǹkan náà? Kí ni nǹkan náà?
Kò yé mi lórí ọ̀rọ̀ lọ́rọ̀ ẹbí ẹlẹ́bí.
Ah. Ah. Ọmọ, iṣẹ́ lẹ ṣe ò mọ yìnyín o.
Ah, wọ́n ò sùn, wọ́n ò wo.
Ẹ̀yin gangan lẹ ṣe justice. Kí làwa ń ṣe bí?
Wọ́n ló ṣe o.
Fàájì làwa ṣe ń bí.
Ṣebí Comfy tún ti bú One with God, ó ní òun ló rán boss rat gbogbo 3 million One with God, wọ́n tún fi ṣépè fún.
Ó ti dáa, ó tún gbèpè lórí owó ẹ̀.
Ó gbèpè lórí owó ẹ̀ o, ó gba èpè.
Mr. Rotterdam nìkan ló dà pé ó yarí mọ́ wọn lọ́wọ́ pé ẹ ní bully mi lórí owó mi.
Ah,
Àwọn náà wọ́n wá jọkànràn mọ́ wọn lọ́rùn wípé ó yá, bring it on, kààyè yín.
Ah, ọmọ.
Àwa o.
Ọmú apá òsì ó dára. Gbogbo
Ah,
Tó lẹ já sí báyìí, the British. Ah, bóyá kí Sam Jojo kó change orúkọ ẹ̀ sí Sky Lolo, wọ́n kú ti fún ẹ ní Sky Lolo already. Tó wá jẹ́ Sky Lolo Àbí Sky Lolo.
Sky Lolo ní sẹ́. Sky Lolo ní sẹ́.
Ṣé mọ̀ pé kò sígbà tí mi ò ní change orúkọ yẹn. I was talking to somebody and I said my name is Sami Jojo on TikTok, and he didn't even go on TikTok. He just typed it on Google. What it was bringing out. Ah, mo ní láti change orúkọ yẹn. Ah.
Ihun tó gbé jáde, I was disappointed in myself.
Ọlọ́run sẹ́.
Ah, I was, ah, mo wà disappointed ní ara mi pé no, ó yẹ kó change orúkọ yìí.
Oh, Sisi Wendy. Sisi Wendy.
Ah.
The justice fighter.
But that's the funny thing o.
Nílẹ̀ sọ yìí.
Ìjọ wo tèmi náà wọ Google, mo yẹ type tèmi báyìí. Mo fẹ́ lọ nú YouTube mi ni o, bí mo ṣe type tèmi pẹ̀lú another phone bàbá.
Di tèmi.
Tèmi sọ̀nà kìíní kan kìíní kan. Kọ̀ǹfì kọ̀ǹfì on tèmi kìíní kan kìíní kan ni mo rí. Mo wá imagine àwọn tó fàyè wọn ṣòṣì. Àwọn bí àti àtọ̀lé. Ah.
Criminal boy nìyẹn tí ò rí wanted yọ kúrò lórí orúkọ ẹ̀. Ẹ tí mọ̀ nǹkan kan wò ó, Ṣadé Fọláṣadé, wọ́n máa gbé wanted lé ẹ lórí. Ìwọ náà di wanted criminal. Ó jẹ́ tètè lọ sí Kirikiri jẹ́jẹ́, kó lọ ṣẹ̀wọ̀n ń sìn, kó lọ jẹ́ roommate fún Shodarat.
Two portion.
Kó lọ gba two portion jẹ́jẹ́ ẹ.
Wàhálà.
Tó bá gbé wanted lé lórí.
Kí ló tó pọ̀ jáde báyẹn? O ò fẹ́ lọ sí, o ò fẹ́ ṣẹ̀wọ̀n, o ò fẹ́ lọ police station.
Ẹ Azal now.
But ó lọ Ah, ṣé wàá fẹ́ ṣé inú ilé ẹ̀ láti nídìí evidence ẹ̀ ní àbọ̀ àbí nǹkan ṣe ẹ̀ ni?
Ó wrong now.
Àbí nǹkan ṣe Fọláṣadé ni?
Nǹkan ń ṣe.
Àṣọ fẹ́ máa fi evidence rọrí ni? Ó ní dàbí tí ẹ gbọ́ kinní yẹn, ó ní mi ò ní evidence yín lọ́wọ́, ẹ fi mí sílẹ̀ o. Ẹ̀yin tí wù mí, ẹ fi mí sílẹ̀ o. Mi ò ní nǹkan kan pa yín, ẹ fi mí lẹ̀ o. Ah,
Jẹ́.
You know hear that one? Ah, Bájí Fresh, abeg kò pọ̀, fi ẹ bá mi play ẹ̀.
Ah ah. Kò ní evidence wà lọ́wọ́ kẹ̀.
Ibẹ̀ ló ti sọ fún Aries pé àbúrò Aries ní orí ẹ̀ dàrú.
Àánú tí ó kàn wá. Òun náà bú Eris padà. Kò síbi tẹ́rìsì dé tí ò ti kí ń tẹ́.
Ìbọn níbẹ̀ ló ti sọ fún Aries pé orí ẹ̀ dàrú. Òun náà ló kọ́kọ́ bù. Ó kọ́kọ́ fún jẹ ní kò bá.
Ọlọ́run, mi rí ibi téèyàn ti ń tẹ́ lórí owó ẹ̀ báyìí.
Ah, Eris tẹ́ o. Ó máa tẹ́ kú ni.
Ọ̀sẹ̀ bóyá ṣe máa máa lọ ní bá gbọ́ kó máa lọ bẹ́ẹ̀.
Máa lọ bẹ́ẹ̀.
Bí bá ti sọ pé kó máa lọ bẹ́ẹ̀, kò sáṣe padà, kó máa bóyá máa jẹ́ lọ nìyẹn, máa jẹ́ lọ bẹ́ẹ̀.
Gbogbo ibi tí Eris bá fẹsẹ̀ tẹ̀ ló máa ti máa tẹ́.
Bó bá tún parí justice for Mohbad gan láàrin èrò gan, bó ṣe máa jẹ́ lọ nìyẹn. Ah, a ní mo parí iṣẹ́ ni àṣẹ tó a máa ṣe tó lé lórí tó. Ṣíọ.
Pythagoras.
Kí ló ṣẹlẹ̀?
Ah, mo rí tí Pytha flash ni.
Níbo ló ti flash?
He joined the life.
Káwọn máa kọ́ máa fò kiri bí ẹyẹ ẹ̀gà. Mo fi yín lẹ̀ lé Kàrímọ́ lọ́wọ́.
Ṣé Kàríwá tún ti fall in love pẹ̀lú Pytha ni?
Àwọn ti fẹ́ dọ́gba pátá ara wọn o, ìfẹ́ yẹn pọ̀ látara.
I disagree with
Gbogbo nǹkan tó sọ, Pythagoras tí ẹ̀ ń gbọ́ ṣe ìwé ni. Pythagoras just said, Pythagoras bá ti fẹ́ sọ̀rọ̀ bá wáyà bọ́ sí another thing. Pythagoras just said
Mo ní no, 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 no. Ah, nígbà tó débi kan tó sọ̀rọ̀ báyìí, mo ní ẹ ẹ
with what Pythagoras said, no, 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 no. I'm a family member. Nígbà tí Bọ́líbí wọlé, Bọ́líbí ní you are not a family member. Pytha is Wumi's brother.
Ẹ rí ibì kan tó ti ṣóun ni àbí kí lorúkọ ẹ̀? Mo ní no, no, no insult will be accepted on this. Mo ní tí ó bá jẹ́ bẹ́ẹ̀ jẹ́ a máa lọ́lé. Kí ló dé? Ó lọ ṣí ọmọ òfin látàná yìí, mo tún wá hate ọmọdé yìí sí Ọlọ́run láti àná yìí again, mo kò tún wá hate Kàrímọ́ sí.
Bọ́ ìgbà tẹ́mi join yẹn, ó jẹ́ wá gentle. Bóyá ọdún bóyá ó ti fa wèrè kẹ́ tó join. Mo rí pé kó gentle, ó jẹ́ farabalẹ̀, mi ìmọ̀ pé ó lè farabalẹ̀ báyẹn gan.
Ó wà níbi iṣẹ́ ni, ó dà pé ó ti débi iṣẹ́. Ó ti débi iṣẹ́ ni.
Ìgbà tí mo join tí mo gbóhùn ẹ̀, mo tiẹ̀ mọ̀ pé òun ló wà lọ́ndà àkáǹtì yẹn. Àkáǹtì yẹn máa ń bú mi káàkiri. Mi ìmọ̀ pé òun ló ní.
Ah, òun ni.
Mi mọ̀. Bọ́ bóyá rí kó gentle dáadáa, mo rò pé à, orí ẹ̀ tiẹ̀ wálẹ̀, ó dà pé ó lóògùn ẹ̀ lẹ́nu.
Níjọ́ kan àwọn tọ̀dọ̀ wa náà mọ̀. Àwọn tọ̀dọ̀ wa, àwọn tiwa náà mọ̀. Níjọ́ táwọn tọ̀dọ̀ wa wọlé, mo sọ fún mi ní Kàrímọ́ ló wà lọ́dà. Wọ́n kọ́kọ́ rò bóyá rọrùn. Àfìgbà tó bẹ̀rẹ̀, mo ní àmì ìsọ fún yín.
Èèyàn kan jẹ̀ ti send àwọn àkáǹtì ẹ̀bí mẹ́ta kan wà lọ́mì náà tẹ́lẹ̀ tán send sí mi.
Àwọn lákàntì láwọn fake account.
Òun ló ní, òun ló ní.
Tí tó bọ̀ tá ń sìn.
Láwọn fake account káàkiri.
Ẹ Fearless, kí lẹ fi pé Jòsí máa sọ nípa fídíò ẹ̀ tó ti ń trend?
Ó ti fífà so fífà tó wá ń ṣe wèrè lánàá yẹn ẹ́ àbújẹ fún lépè díẹ̀, inú mi ti ẹ̀dùn tí mo rí fún lépè.
Ẹ Fearless, Ẹ èyí tó ń trend ibi tí Jòsí ti rí nípa ọmọ yẹn, ọmọ kò dìde, kò sọ pé kò deny ọmọ yẹn.
Dàbí fídíò fídíò rẹ̀ sọ. Ń fọ́ mi, dàbí tí ṣorí fọ́ mi.
Ìyẹn mo jẹ ní o, mo ní lórí péèjì mi Tọ́lá ní
Ó tún ti ń trend, mo ti repost ẹ̀ padà.
Oh, okay, mo rò pé ń wá
Ẹ play ẹ̀ fún wa.
No, mi ì wá.
mo
Ẹ play ẹ̀ fún wa.
No, nǹkan tí mò ń try láti sọ, ìgbà tí ti African TV yẹn tó fi go viral, tí Jòsí bọ́ta pé ẹ lórí nǹkan ẹ voice recording táwọn ẹbí Adébánjọ, táwọn ẹbí Adébánjọ.
Ẹ play ẹ̀ fún wa. Ẹ play ẹ̀ fún wa.
Ọmọ àjòtí náà ti try o, ó yẹ man of the game ni ó gbìyànjú o. Àjòtí try o, Jòtí try o.
Dènà.
Àjòtí try kó kọ́ ó kọ̀ ẹ́ pé àwọn tó ń bá àwa tó ń bá pò náà àgbà àfi taratara lò mọ́ wọn pé ah, no, Jòsí mean business, ó wá pẹ̀lú ah, ó ní gbogbo ẹ̀, ó ti draw gbogbo
Àwa náà tẹ̀lé àdáwọ́ dúró.
Àwa gò dá wa àyọ bàtà lọ́rùn ẹ̀ àná, ó gbìyànjú, iṣẹ́ ló ṣe o. Ah, ó try. Mọ̀ pé nǹkan tó bá ń wò wá lẹ́fọ̀ọ́ ẹ̀pẹ́ á máa wò pé kí ló kí sọ́ràn yìí pípù ìsinmi ẹ̀ jẹ́ fọmọ ilé mi lọ́wọ́. Nígbà tí Progress bọ́ta tó ní ẹ fi Wùmí sílẹ̀, ẹ jẹ́ kó lọ bá bàbá ọkọ ẹ̀, mo ní ayé yín ti fẹ́ bàjẹ́ sí wa lọ́wọ́, ó ti dogun, ẹ fi Wùmí sílẹ̀.
Ah!
Ẹ bá gbọ́ Suzy lánàá, Suzy ní pé kí Wùmí má dá gbogbo wa lóhùn mọ́ o, nípa fíìmù owó ni o, wípé àwọn mọ̀ pé ó ní nǹkan tó fẹ́ sọ, àwa la jẹ́ kó sọ, pé kó má dá wa lóhùn o, pé kó àwọn mọ̀ pé òun kọ́ ló pa á, pé but kó try kó sọ nǹkan tó bá mọ̀ ẹ, pé kó sọ nǹkan tó bá mọ̀, pé bọ̀ ó mọ nǹkan, pé so nǹkan yẹn làwọn
Ọmọ. Ìyá wọn tún fẹ́ máa gbọ́mọ mi mọ́ra.
Suzy ló Suzy ló mọ̀ pé Wùmí kọ́ ló pa Mohbad.
fẹ́ kó sọ. Ah, lálẹ́ àná ó ní but kó sọ nǹkan tó mọ̀.
Suzy.
Bàbá ìbóyè ń sọ, inú ẹ̀ dùn gan pé Papiano bá sọ̀rọ̀ lánàá, ó máa ń sọ̀rọ̀ tó ń smile sọ̀rọ̀ ni pé
Ìyá ọmọ ti wet bẹ́ẹ̀ yẹn o.
Pẹ̀lú Pẹ̀lú bí Paprano ṣe bú gbogbo òbú ẹ̀, ayé àwọn pípọ̀ yẹn ti bàjẹ́.
Ó ní ó ní kán jẹ́ káwọn come together, kí nǹkan tó máa ń lé kiri náà ni á ní kán jẹ́ káwọn come together.
Ah.
Ó ní unity pé ó máa work, pé sọ́ọ́ni bí inú ẹ̀ ń dùn náà, ó dà pé nǹkan tí Very Dark Man ṣe ni. Ó ní Very Dark Man pé sọ́ọ́ni bó ṣe ń lọ yẹn, ń pé sọ́ọ́ni pé ó ti tú àṣírí ọ̀gá ọlọ́pàá, pé so kò ṣẹlẹ́mìí ẹ̀, ń pé táwọn bá rush Ìyábọ̀ Òjó, pé Ìyábọ̀ Òjó is nothing o, pé káwọn bá kó fún Ìyábọ̀ Òjó, ń pé àwọn tó dúró lẹ́yìn Ìyábọ̀ Òjó náà wọ́n máa sá, ń pé and then táwọn bá wá kó fún Priscilla, Ìyábọ̀ Òjó ní láìkí kí wọ́n drag ọmọ ẹ̀, á wá sọ fún Wùmí pé kí Wùmí máa lọ, pé ó máa yọwọ́ ní ọ̀rọ̀ Wùmí.
Ìyá.
Àtẹ́lẹ́ bóyá ń plan gbogbo ẹ̀, bóyá ń sọ gbogbo ẹ̀ lánàá pẹ̀lú ẹ̀rín ló fi ń sọ, ló rọra ń smile wẹ́rẹ́wẹ́rẹ́.
Pẹ̀lú àwọn ẹ̀ tí wọn ò bá gé yẹn.
Ah no, àná yẹn no, àmì ò rí mú mood àná yẹn rí o. Ó ń sọ tó ń fò káàkiri, tó ń smile sọ̀rọ̀ pé Wùmí, we just let us know that I know we know you know something. Just all those people, leave them alone. They are not helping you. Leave them alone. Let us know what we are doing. Mo ní okay.
Ó ti dà. Bóyá wọn rántí sọ fún pé
Wọ́n tó bá ti tó bá ti rush Priscilla, Priscilla máa fi Wùmí sílẹ̀, àbí Ìyábọ̀ Òjó máa fi Wùmí sílẹ̀, because kò ní fẹ́ kán rush ọmọ ẹ̀ nítorí Wùmí. Mo ní ó ti yé mi.
Bóyá ló mọ̀ pé sisters ni Wùmí àti Priscilla fún ara
Ó ti yé mi.
Bóyá ló mọ̀.
Nǹkan tó wà láàrin Ìyábọ̀ Òjó gan ò understand the relationship tó wà láàrin Wùmí àti Priscilla. Mọ̀ pọ́kọ̀ mọ̀kàn láìka ara wọn. Ẹ gbọ́ àwọn àti Priscilla yẹn, àwọn oníyọ̀ẹ́.
Suzy àti fish brain yẹn.
Mo tiẹ̀ fẹ́ sọ pé lánàá yẹn, mo fẹ́ sọ pé ah, madam, àwọn ratẹ kàtẹ number 7 kàtẹ Indaboski kàtẹ tó pa yẹn ń kọ́ sẹ́yìn náà ò tí ì mọ̀ ṣẹ́ tún sì nídìí Wùmí nínú ibi tá a dé yìí.
Ó ti gba nọmba 7 lọ́wọ́ Wùmí, àbí ta ló fún nọmba 7?
Ẹ no, ó ní Mohbad wọ number 7 ló jẹ́ kán pa náà.
Ok, Wùmí ni queen, ní Wùmí ni queen àwọn cartel.
Ok, ṣé queen ló fóun? Ok, ó ti yé mi.
Queen ló fún Wùmí.
Oh, ok.
Ah, ó ní ránkì Wùmí ju ti Mohbad lọ. Ah.
Wow.
Ní ọjọ́ ẹ̀ mo wà ń bíṣẹ́ ọjọ́ tó ń sọ, mi ò dẹ̀ lè panu dé.
Ah, èmi pariwo.
Ló analyze
Mo ṣáà ń pariwo gbogbo ibi tí mo wà gbogbo wa lálánú lẹ̀ pé ah, ta lélẹ́yìí tó ń sọ mi ah, ọkọ ẹ gbọ́dọ̀ jẹ́ kàtẹ́rà tẹ́màtẹ́.
Ọmọ tí ẹ fẹ́ gòkè.
Ó ní Ọmọ́wùnmí gangan ni queen of the coast.
Ọmọ tí náà fẹ́ gòkè o.
Ọmọ tí ìfẹ́ wá sí ta.
Ah, ah, kí ló dé tẹ́ ẹ̀ ní kọ́ máa drop wa tálẹ̀?
Ah, kí ló dé kí mo ṣe ọmọ tí?
I be think say you be my sister before before o. Kí ló dé ṣáàtìjà nìyẹn ni ọmọ tí?
Yes. Ẹ bá mi drop mọ̀mí Yẹmí.
Àtìjà nìyẹn ni.
Ẹ bá mi drop mọ̀mí Yẹmí àti Mèyọ́ torí mo fẹ́ wá sókè. Ẹ káàsán, ẹ kálẹ́.
Kí ló dé, Queen of the Coast?
So
Ẹ ti mọ̀ pé a máa gbọ̀rọ̀ lẹ́nu yín nìyẹn.
Kí la ṣe?
Ṣé ti gbórin wa? Ṣé ti gbórin wa?
Àti gbọ́
Ṣé ti play orin wa? Ẹ ti play orin wa ní platform.
Àti gbọ́ o.
Ah, ah,
Ẹ bá wa play ẹ o.
Ẹ̀yin ará platform yìí, àìgbà kí ló ń ṣẹlẹ̀ náà? Kí lè tẹ máa ń ṣe báyìí náà? Ẹ ti play orin wa. Vincent Okoye Alaba, leave Wunmi alone, leave Liam alone, stop using them for your monetization, leave, leave gbogbo yìí tẹ̀ leave, leave Wunmi alone, stop
Eh?
Ta ló kọ yẹn?
using them for your monetization. Ah, ẹ ti gbọ́. Hey. Ah, a ti release orin, a ti ṣe orin fún un, a ti ṣe orin fún un, a ti ṣe orin fún un, orin wa ti ń trend lórí Insta.
Wọ́n kó fún àwọn èèyàn kó fún gan.
Ọlọ́run, mo ti ya nǹkan mọ́ yín lọ́wọ́, ẹ̀yin ará J4M. Orin wa, ẹ ti jẹ́ kí n di hooligan, ẹ ti jẹ́ kí n di hooligans.
Ẹ̀yin lẹ ṣe.
Orin wa ti ń trend all over town.
Ṣùgbọ́n
Orin wa ti ń trend, orin wa ti ń trend káàkiri, wọ́n ti ń gbé káàkiri. Orin láwọn fi dá yín lóhùn nísìn. Àní sọ̀rọ̀ mọ́, àmọ́ kọrin fún, àwọn compose orin fún yín ni. A lọ gbé ojú gbogbo yín sórí social media, ojú gbogbo yín á lọ gbé sínú sticker, á máa kọrin fún yín. Ah, orin yẹn dùn tì í. It's sweet, it's very sweet. Mi ní second phone tí mo fẹ́ fi play ẹ̀. Orin yẹn dùn, orin yẹn dùn. Àti ní ká ẹ má fi ṣe monetization mọ́. So anybody tẹ bá ti rí tó bá ti ń drag mi, ẹ send orúkọ wọn, a gbé picture wọn síbi sticker, akọrin fún wọn, orin yẹn á máa trend. Ṣé ẹ̀pá tún máa make owó from that song? Gbogbo àwọn tó bá ń play orin yẹn á tún máa make owó. It's another way láti tún support Wunmi àti Liam. Àbá ṣe make owó níbi àwọn orin yẹn. So ẹ ṣe, ó dàbọ̀. Nǹkan tí mo wá sọ lókè nìyẹn. Ẹ tí ẹ tí play orin wa.
N ta ṣe ń sọ lọ́wọ́ nìyẹn, wọ́n ti lẹ́yìn tí make owó tẹ́lẹ̀.
Tí ọmọ tí mi fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Ẹ̀yin náà ẹ tún náà tún fẹ́ make owó ń bí orin.
Ọmọ tí
A fẹ́ make owó bí orin ni.
ọmọ tí ẹ jọ ṣẹ bá ṣẹ bá
Kí ló tà lè yẹ ṣé láti joy ẹ jọ ẹ ṣé Cerelac Liam tó ń mu, àwọn náà rà fún un, àbí diaper tó wọ̀, ṣáwọn náà rà fún un, owó school ẹ̀ ṣáwọn náà ń san, ilé tó ń gbé ṣáwọn náà ń san owó ẹ̀, ṣáwọn náà ń san gbogbo ẹ̀? So kọjọ ṣé bí wọ́n ti di royalty wọn mú, àbá wọn jà sí royalty náà àbí? So kán má worry, wọ́n ṣe adúpẹ́. Leave, leave Liam alone, leave, leave, orin yẹn dùn tì í. Leave Mohbad alone, stop using him for monetization. Orin yẹn dùn. Ẹ̀yin tẹ̀ sọ ọmọ tí play it, mi ò ní play it.
Ṣé ẹ bá mi add
Ẹ lọ gbọ́ níbi tí mo ẹ lọ gbọ́ ni.
ẹ bá mi add sister mi yìí, ẹ bá mi add sister mi.
Ẹ lọ gbọ́ ńbẹ̀.
Kàrímọ́ Alọ́ba.
Sísá yín wò.
Kàrímọ́ Alọ́ba.
Sísá yín wò.
Kàrímọ́ Alọ́ba. Kàrímọ́ Alọ́ba.
You know I don't talk about people. I don't talk about people like that. You don't I don't talk about people. You know the people I talk about. Come on now, bro. Don't do like that.
Ṣé mọ̀ pé lánàá mo ní mo gbọ́dọ̀ ṣe meeting pẹ̀lú family, wípé ó dà pé ibi tí ogun ti wọ́ wá ni pé a yọ àwọn orúkọ kan kúrò.
Má spoil mood mi.
Àwọn orúkọ kan ní láti wọ, wọ́n ní láti wọ, because kàtà tẹ̀ tí wọ́n sọ̀rọ̀ orúkọ yẹn, ah, ìgbẹ̀lẹ̀ àbúrò mi ti lọ gbé ChatGPT jáde pé no, no, why is Àdúrà name there? Ó ṣe bọ́ lóun support Àdúrà láti jọjọ alọ́mọ yẹn lásán.
Ó lórúkọ Dàróṣà ló yẹ kó kọ́kọ́ wà ń bẹ̀.
Ó tún ní Dàróṣà ló yẹ kó wà bẹ́ẹ̀.
Ọmọ yẹn ya wèrè o.
Onídàrúṣà yẹ kó wà ńbẹ̀.
Like ìyẹn ló fọ́nì sí mi jù pé kọ́ má fàdúrà tí bọ̀kọ́ fi Dàróṣà.
Ọlọ́run, relationship Dàrúṣà better ju tàdúrà lọ.
Like she's just confused. Ìkà tó wà nú ẹ̀ kò mọ ibi tó fẹ́ gbé gbà, ó ṣàfẹ́ kọ̀ máa pé ah.
Nínú nǹkan nínú nǹkan tó ṣe, ó mọ̀ pé òun ò lè sọ pé orúkọ òun wà níbẹ̀.
Everything by Tèmítọ́pẹ́, mi ò lórin yẹn lọ́wọ́.
Ó mọ̀ pé orúkọ òun ò lè sílẹ̀ ní ká ló possible ni ó máa sọ ní straight pé creator forúkọ òun sí tó yẹ pé orúkọ àdúrà ló.
Pé gbogbo ogun tí mo fayé mi jà, mo tún tọwọ́ bọ̀dì, mo tọ̀ online, mo ṣe gbogbo ẹ̀. So ẹ fẹ́ sọ pé mi ò ní rèrè jẹ ẹ pa àtúrí followers mọ́, àrí gift mọ́, wọn ò wá wò mí mọ́, ẹ tún wá ní fún mi ní royalty.
Ó lè
Ah, wàhálà máa ṣẹlẹ̀.
Kí lorúkọ ẹ̀? Olùsìn Ọlọ́run ó kọ̀ ya wèrè, ó kọ̀ ya wèrè fẹ́lẹ́ dàrú ni. Nígbà ó jẹ́ kan ó ṣe show kan. Nínú show yẹn ó sọ, ó ní kí ló dé táwa lọ ń bribe àdúrà, táwa ti ń bribe àdúrà, kádùrà máa lè sọ̀rọ̀.
Bí ìyá Mohbad náà ṣe bí ìyá Mohbad náà ṣe bribe ẹ̀ ń gbà yẹn tí ìyá Mohbad ní kó má sọ̀rọ̀ fún àbí.
Àgbà pàbúrò kì í ṣọmọ ìyá Haúsá bíi tiẹ̀.
Ṣọ́yìn ló wá ń jọ yín lójú èèyàn tó rè bó ti níyà ẹ̀ náà, ó níyà àdúrà àti bribe àdúrà rè.
Nípa ní kó má sọ̀rọ̀.
Ayé onírọ́ ìyá
Nǹkan tóun náà fi gbogbo ẹ̀ ṣe ń gbà tiẹ̀ náà.
Ayé onírọ́ kò ní dá fún yín. Bẹ́ẹ̀ ṣe wọ bí ìbà yìí, ẹ máa ṣọ́kù ni. Bẹ́ẹ̀ ṣe jábọ̀ yẹn, máa jábọ́ lẹ́kú lọ́wọ́, ẹ máa jábọ́ láyé lọ́wọ́. Àwọn ọmọ yín ò ní ṣe oríire.
Wọ́n ní kú ló máa pa yín. Wọ́n lóògùn máa fẹ̀jẹ̀ yín wẹ̀ ni.
Ojú ọmọ wù mí rí tẹ máa ń sọ gbogbo ẹ̀ báyìí kọ̀ọ̀kan náà, àwọn ọmọ ọmọ yín títí dèrò àwọn ọmọ ọmọ yín ló máa rí. Olórí burúkú awáyé má ṣe rere yóò fò yọ olòṣì ó láyé onírọ́ kò ní dá fún yín. Ẹ̀ ní kúure, ẹ̀yin olórí burúkú èèyàn fò yìí.
Èmi mà láìkúrò àwọn orúkọ tó máa ń lò yẹn náà.
Aláyé bàjẹ́ aláyé ń
Ayé onírọ̀ yẹn náà dà.
Ẹ olòṣì yóò fò ìyá játijàti. Báwo ká ọdún wọn gbé gbogbo yẹn a tún ní eléyìí tó ń sọ̀rọ̀. Ìyá yẹn, ìyá ayé onírọ̀ yẹn, ayé ẹ̀ bàjẹ́ tí wọ́n bá ní first class aláyé bàjẹ́ ní ìyá yẹn. Ẹ̀ ní kúrò olòṣì ó sáré jábọ́, ó sáré kúrò. Wọ́n náà ti mọ̀, ó ti mọ̀, ẹ̀yin náà mọ̀nà, ẹ̀yin wèrè yìí. Ẹ̀ ní gbogbo nǹkan tí a ní, gbogbo ẹ̀yin sẹ̀ tẹ́ ẹ̀ ń fi ní ayé ní ọmọ mi lára àti ìyá mi, tẹ́ ẹ̀ ń sọ pé nǹkan tó tọ́ sí ọmọ mi àti ìyá mi kò ní tẹ̀ wọ́n lọ́wọ́. Gbogbo nǹkan tó bá tọ́ sáwọn ọmọ yín kò ní tẹ̀lé wọn lé wọn, kò ní tẹ̀ wọ́n lọ́wọ́. Gbogbo nǹkan tó bá yẹ kó jẹ́ ti tàwọn ọmọ yín kò ní tẹ̀lé wọn. Wọ́n máa fi ilé ayé ní àwọn ọmọ yín lára wọn. Gbogbo ọmọ tẹ́ bá bí títí kan àwọn ọmọ ọmọ yín, wọ́n máa fi ilé ayé ní yín lára. Ṣẹlẹ̀ yìí olórí burúkú lẹ́dà, ṣẹlẹ̀ olórí burúkú ní ẹ̀ ń ṣe ẹ̀.
Kọ́kọ́ yà mí lẹ́nu léni o, pẹ̀lú tí gbogbo Ratẹ, king of Ratẹ, tó wá bẹ̀rẹ̀ sí ní ṣépè lẹ́nu. Kí ló fèpè? Ṣèbó máa analyse tẹ́lẹ̀ ni, wàá analyse, wàá break ẹ̀ down, wàá gbé evidence jáde.
Ó ti ó ti ṣòkì ẹ̀ Ó ti ṣòkì ẹ̀, ó ti ṣòkì ẹ̀.
Wèrè ó wà frustrated ni.
Kò gbọ́dọ̀ má ṣòkì ẹ̀.
Ṣé àwọn pé wọ́n ti lọ gbé Paymaster ẹ̀ ló wá fara ko tó yẹn ló jẹ́ ó kanra ìyẹn jẹ́ máa ti máa para fún.
Ó wà ságídí.
Ìgbé aláyé ààrùn ẹ̀ náà.
Paymaster ló wá wèrè. Ó mà tún dá wàhálà lẹ́sìn mi lọ́rùn màá ní orúkọ mi mà ti wọlé tẹ.
Ó fẹ́ dà sí
Mi ò rún ẹ̀.
Ó wá ń kanra. Ó dẹ̀ dà sí kanra. Kí ló ṣẹlẹ̀?
Ah,
Kí ló fàdúrù kanra yẹn? Mo wà sọ báyìí ìgbà tí mo rí lórí amẹ̀bọ.
nǹkan
Ah.
Ló ń kanra.
Ó ní
Ah, Vincent ni èpè lọ́ ló ń ṣẹlẹ̀ ní o.
VDM bẹ́ẹ̀ ni bóyá ṣe pèlè ni. All of you, all of you that support, all of you that are supporting this girl, your kiniko will die, your kiniko will die, you are kiniko with this girl, all of you, you are going to have a wife like him, like her.
Èpè lọ́ ló ń ṣẹ́kùlà.
Your son is going to have a wife. Who pé kí ló ṣẹlẹ̀ ọ̀nkú?
Ọlọ́pàá, kí ló dé? Kí ló fẹ́ pè?
Ìgbà wo la ìgbà
Kí ló le tó yìí?
Kí ló ṣẹlẹ̀?
ìgbà wo la dé Ìgbà wo la dé level yìí? Ṣé bí fáìlì lẹ́gbẹ́ jáde níjẹta?
Vincent náà ti padà dà wàrà TikTok. Ẹ ti frustrate life ẹ̀.
Wàláì.
Báwo la ṣe dé bí ọkọ mi?
Báwo la ṣe débì yóò Ọlọ́run mi?
Wèrè. Ẹ̀yin ará TikTok, ẹ̀yin ará TikTok, ṣé ti rí?
From folder. Ma
Aláwa máa la máa frustrate ilé ayé gbogbo yín pa ọ̀gá yín láti frustrate life ẹ̀.
kí ni kí ni?
Ẹ rí pé ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe pé ẹ pẹ̀lẹ́ o.
Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Alex? Mo ti ṣe update lóru, ṣó ti yẹ yín pé mo fẹ́ post ẹ̀ láàárọ̀. Ṣé bí mo ṣe come across sí èpè tó ń ṣe ẹ̀, mo pé ọ̀bọ yìí ó ti dé level tó jẹ́ pé yẹ̀yẹ́ ni kéèyàn fi ẹ ṣe. Can you imagine this boy from folder adúrú folder ńlá tó gbé dání yẹn, Alọ́ba Kate, DNA Liam, ó wá wọnú èpè.
Ó wá wọnú èpè.
Ah, ah.
Irọ́, ẹ bá wo bí scenario yẹn ṣe lọ, èèyàn burúkú gan ni Sami Jojo yìí. Àwọn paymaster ti pè pé, "Ọ̀gbẹ́ni, what nonsense are you doing now?" Eh?
Bẹ́ẹ̀ni.
Ó tún kọ́kọ́ pariwo, "Wùmí, ó yá, come out now, I want to hear you." Ó pé ọ̀rọ̀ Liam tán ló sọ yẹn. Then when I was telling Wùmí today, mo ní sí wọ́n fẹ́ fi frustrate ẹ̀ kó bọ́ta ni. Àwọn èèyàn ti sọ fún, ó ti béèrè, wọ́n ti sọ pé tó bá ti mẹ́nu bọ́ ọmọ ẹ̀ wàá, ó máa trigger wàá bọ́ta, ó máa ké kú ni. Tó ìwà dáwọn èèyàn lóhùn yẹn, ó máa ń dùn, ó máa ń ká wọn lára. Ikú kíkó kan kì yóò pa ọmọ ẹ̀, àrùn kárùn kan kì yóò ṣe é. Eléyìí á pẹ́ bólú gbogbo tí borúkọ ẹ ṣe rinlẹ̀ tó láṣ á pẹ́ bí á pẹ́ bí.
Jésù, amen.
Ọkàn mi balẹ̀ pa wàláì lórí ọmọ yẹn. Ẹ kàn máa ṣe lásán ni.
Irú àwọn ọmọ yẹn lẹ́mí wọn, irú àwọn ọmọ yẹn lẹ́mí wọn
Nǹkan tí
Eré tó ti sá lọ́mọ yẹn
tiẹ̀ máa ń gùn. Irú àwọn ọmọ yẹn ni wọ́n máa ń gùn.
Today mo ní ṣé kò mọ nǹkan táwọn àwọn onímọ̀ yẹn náà máa fi ń ṣèrà padà fúnra wọn ni.
Irú àwọn ọmọ yẹn.
Wọ́n wá pariwo pé àwọn ti kú o, kíní kan ti kú o, ẹ̀mí wọn
Yes now.
Eré tó ti
tún wá
Àwọn ti kú láti reverse ẹ̀ bẹ́ẹ̀ ni.
sá eré tó ti sá títí tọ́mọ yẹn tó pé wọ́n yí ẹ̀ tọ́lọ́run yọ.
Kàkà kí nǹkan tí VDM sọ kó ṣẹ, Mọ́ ọmọ tó darú bàbá bàbá Liam ní father side, bàbá tó bí bàbá tó bí Liam, ọ̀rọ̀ yẹn ó máa ṣẹ mọ́ ẹ lára.
He came late.
Nǹkan tí VDM sọ lẹ́nu yẹn, tiẹ̀ ló máa jẹ́ bàbá bàbá Liam.
Ó ní fara lé lo ogún yẹn bó bá padà tún kàn ẹ́ lọ́wọ́.
Wo Sister Temi, eléyìí ò ń sọ̀rọ̀ èpè, kò lè rí lo because ó ti jẹ gbèsè lẹ̀.
VDM fúnra ẹ̀ ló máa forí ló máa forí gbé ìgbẹ́ gbogbo wọn pátá.
Ó ti jẹ gbèsè lẹ̀.
Àti VDM àtàwọn tó gbéṣẹ́ fún un gbọ́n ló máa forí gbé ègún ọ̀rọ̀ tó sọ lónìí yẹn, agbára Kristi.
Irọ́ ẹ fẹ́ believe. Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín because mo lálàá yẹn mọ́jú nìyà àwọn paymaster tí wọ́n ti ń para fún. Ẹ mọ̀ pé àwọn yẹn ló ń fara kó gbogbo ìyà yẹn ń sìn. Àwọn yẹn ṣẹ̀ṣọ̀ lẹ́yìn ẹnu èní lásán, everywhere àwọn yẹn ló ń drag. Lẹ́ni tó ti ń lọ party táwọn èèyàn tún ti ń hail ẹ̀, tó ti rọra move díẹ̀díẹ̀ lọ. Olùṣí ọlọ́pàá èwo ń tèpé amúnigbà.
Sister Temi, Mo fẹ́, ẹ má bínú, ẹ má bínú, màá sáré, mo fẹ́ sáré fi nǹkan kan yín lójú screen.
Coma right now and her health is
Ẹ má bínú.
Okay.
deteriorating and she said if they don't get her to the ICU,
Mo fẹ́ fi nǹkan hàn yín lórí screen. Ẹ jọ, ta nìyí?
that she might not make it till tomorrow. We just came with the ambulance that brought her now, and we are requesting for a huge amount of money. And about last 2 weeks, she also had like
Ta ni girl yìí?
Èmi ò mọ̀ o.
something close to this, but it wasn't as worse as this.
Ẹ jọ, ta ló dójú ẹ̀gbọ́n?
So much money there when last week when she fell ill, that she was in coma.
Ẹ bá mi kọ sí comment section.
Like I literally
Ṣé bára àwọn tó lọ grant interview pẹ̀lú VDM gbà yẹn nìyẹn.
Kíní nìyẹn now, that's Cynthia now.
The girl na Dominica.
Cynthia, ọ̀rẹ́ kíní tó release.
Àbí kí lorúkọ ẹ̀?
Òun ló release
Ẹ nà ó tó lọ bá Wùmí jẹ́ lọ́dọ̀ Very Dark Man, girlfriend Maisi.
Òun ló release VN yẹn. Òun náà ní VN yẹn wà lọ́wọ́ ẹ̀.
Òun lélẹ̀ ẹ, òun ló ń sunkún lórí social media yìí, ó ń wá owó, ó ń tọrọ owó.
Kí ló wá ló sọ? Ó ṣe bẹ̀rẹ̀.
Ó ń tọrọ owó.
My life come out.
Kò ní sunkún kẹ̀.
Ṣé ẹ ti rí?
Bó tiẹ̀ jẹ́ bó jẹ́ iye àdúrà tèmi gan ṣe fúngbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, kò ní sunkún.
Àní na for this life, all of una lẹ ti máa gba karma yín, gbogbo ẹ̀yin tẹ́ come against ọmọ yẹn.
Ó nídòwó fún kíni?
Ṣé Star Temi ṣe Mọ́mísí ẹ̀ mọ́mí òun sick, ó ní mọ́mí òun sick, àwọn ò rówó, àwọn ò rí help.
Tó lárùn ọpọlọ ni. Ẹ irọ́, ìmọ̀ mi ẹ̀kọ́ ló yẹ kó sick.
Ó ní mọ́ ẹ gbọ́.
Ìwọ gangan ló máa sick. Mo àwọn NMO sanwó fún ẹ, wọn ò fún ẹ lówó wọn.
Tèmi, bí ìyá ẹ̀ gan sì kò òun gan ò lè gbádùn náà o. Ewé ojú omi ò nísinmi.
I'm sorry, guys. No, please. Anything
Ṣáwọn paymaster wá rówó fún ni mo máa dá máa ṣe.
I don't take any amount.
Ó kì í ó dàbí pé ẹ gbọ́ àbí ẹ gbọ́ rárá àbí?
Mi ò gbọ́ ọ.
Ẹ gbọ́. Ẹ jẹ́ kí n
Àgbọ̀n nǹkan tó sọ.
Ìyá síkì torí ìgbà tó fi ń ṣòṣì tó ń ṣe yẹn, ìyá ò pé kó bá sọ̀rọ̀, ìyá síkì.
ẹ jẹ́ kí n yọ ẹ jẹ́ kí n yọ kúrò ló ń bọ̀. Mo ń bọ̀.
Lọ bá VDM kí VDM raise owó fún náà, àbí?
Ẹ ti ń gbọ́ báyìí?
Sleepless I look wow. I don't know. My mommy to get better.
Ṣé ẹ ti ń gbọ́ báyìí?
Níṣẹ́ lẹ́kún ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọn ò tí ì rí nǹkan kan.
Hi guys, good evening. Please guys, I need your help. I'm at FMC Ebute Metta, where my mom was referred to from Orchid General Hospital, and she's in coma right now, and her health is deteriorating, and they said if they don't get her to the ICU, that she might not make it till tomorrow. We just came with the ambulance that brought her now, and they're requesting for a huge amount of money.
That's her page. Ṣé ẹ ti rí?
And about last 2 weeks, she also had like something close to this, but it wasn't as worse as this.
Ọ̀lẹ́ nísinmi.
Spent so much money there when as at last week when she fell ill, that she was in coma.
Kómà. Ìwọ gan máa tó wọ kómà.
Like I literally spent like all my money
Èpè yẹn pọ̀ ní Sísí Tolú, èpè yẹn pọ̀, ó ti gbé kúrò.
thinking that she'll be okay.
We have done what we always do.
Àdúrà tí mo gbà fún girl yìí ńgbà tí mo tiẹ̀ kọ́kọ́ gbọ́ pé òun ló release VN. Ṣebí jọ̀wọ́ ni paymaster ẹ̀ ṣì ń play VN tó release síta?
I just want to just help. I never imagined that I would come up online come and ask somebody for money for anything, but so it's beyond me.
VN tó fi ń drag Ọmọ́wùnmí dọ̀la.
I don't have the money. I wanted to take her to Grandview at Lekki, but they said I have to deposit about 3 million before they can attend to her because it's like now she's between life and death.
Ẹ kí ló wá ń béèrè owó fún? Ìwọ jẹ́ celebrity nàbí kí ló wá kí ló ń pèlè tó fi ń béèrè owó lọ́wọ́ wà fáyín fún wèrè?
Because oxygen, she can't breathe well. Even with the oxygen.
Ń ṣe celebrity. Ṣé Recording tó release kan ló ń trend yẹn?
Ẹ mọ̀ kan.
Ṣé kò yẹ kó gbowó lórí kó monetize
Ẹ jẹ́
Mo fẹ́ sọ kó lọ gba royalty ẹ̀ náà.
recording? Ṣé kò yẹ kó monetize recording tó release?
Kó lọ gba royalty ẹ̀ náà lọ́wọ́ àwọn paymaster ẹ̀, kó lọ gba royalty ẹ̀.
Ah yes, prof, ó ti delete ẹ̀.
Ẹ jọ, ẹ bá ń drop host.
I want to be fine, that's all.
But orí page ẹ̀ mo ti ń play ẹ̀ yìí now.
Kí lorúkọ ẹ̀?
Please, I don't know what to call. I don't know. I've literally
Orúkọ ẹ̀ ló wà lórí screen ẹ̀.
Kọ́ Ọmọ́wùnmí now. You don't know who to call kẹ̀. Pé Ọmọ́wùnmí. Kọ́ Ọmọ́wùnmí.
Ti báwo kó pe àwọn tó release orin fún, àwọn tó release orin fún náà.
You don't know who to call kẹ̀. Ah,
I don't know.
You don't know who to call kẹ̀. Kọ́ Ọmọ́wùnmí for help.
Go and collect your royalty.
Á ṣàánú ẹ.
Go and collect your royalty.
Lọ gba ṣí ẹ.
Eléyìí gan ń ṣeré ni.
Lọ gba ṣí ẹ àbí kó pe 19, pé 19 19.
Àbí kó lọ pọ̀ kó lọ pé
Nǹkan tí mo gbé wá fún yín nìyẹn o.
Ìdẹjọ.
Bí mo ṣe rí, mo ní kí n sáré gbé wá fún yín o.
Àwọn ọmọ ọ̀yà royalty kankan.
Wọ́n ní táwọn platform
Ọmọ tí ṣé you don lock am down?
Àwọn ah ẹ lọ wo comment section yìí.
You don lock am down? You don download am?
Ẹ lọ wo comment. No, èmi ò ṣé mo lè rí ṣé mo lè ó sì wà kínní náà mọ́mí orí page ẹ̀ mo ti ń play ẹ̀ directly yẹn.
Wọ́n ní táwọn platform kọ̀ọ̀kan bá vote. TikTok
Orúkọ ẹ̀ ò ṣó dáadáa.
Ah, Mommy
Ọlọ́pàá báàgì ẹ̀.
Instagram.
underscore GYAL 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 Gyal.
Mọ́mí GL. GL. Ṣé lórí Instagram? Instagram, right?
Yes, mommy's gyal.
Ẹ jọ̀ọ́, TikTok sọ pé tí over 200 people tẹ bá support kìíní yẹn, wọ́n náà lè máa drop post.
Gyal.
Ẹ jọ̀ọ́, mo máa gbé síta, ẹ bá mi ẹ support mi so wọ́n á lè bá ń drop post wa anytime tá a bá ti fẹ́ kọ́ drop post.
IG IG.
Ẹ̀yẹ ṣàkóso pé TikTok drop, àwa tó kù yìí máa dúró torí èmi ò mọ nǹkan tí ó sì kílẹ̀ mú láàárọ̀ yìí náà, torí ìṣọwọ́ tẹ fi ń gbé gbogbo kiri ìlédì kò yé mi rárá.
Lọ sọ fún pé tó bá fẹ́ kí ìyá ẹ̀ gbádùn.
Wọ́n ní Wọ́n ní celebrity.
Ẹ lọ sọ fún mọ́mí GL tó bá fẹ́ kí ìyá ẹ̀ gbádùn, kó kọ́kọ́ wá confess ná.
Wọ́n ti wọ́n ti ṣe
Let her come and confess the circumstances surrounding the audio.
wàláì orí kẹfọ́ mi Mi Ọlọ́run, ah, Ọlọ́run ọba. Ẹ jọ̀ọ́.
Má worry, a ti fún ní free publicity tí wọ́n máa attend sí. Wọ́n lè má rí tẹ́lẹ̀, wọ́n máa rí nsìn, wọ́n á lọ fún lówó tó yẹ kán fún un. Don't worry, wọ́n á fún àwọn tó ń gbé ẹ síta ń gbà yẹn.
Ayé wọn tí
Olóbìnrin lọ́wọ́ Ṣódámáìtì. Ṣódámáìtì ṣì wà ń bẹ̀ fọ́. Ṣé wọ́n ti release Ṣódámáìtì? Ah, ah, Fearless, ọwọ́ yín ló yẹ kí n ti béèrè. Ọmọ rẹ yín ṣó ti jáde?
Release báwo? Àwọn family ti yọjú lẹ́ni, but wọn ò rí bail perfect. Holiday jẹ̀ tún wà lọ́la, so di Friday.
Ah,
Wọ́n padà wá Friday. And as at now, ṣọtí gan ò tí ì pè ẹ ń ṣe ní ìdẹ̀yọ̀ kan sí, so Friday yẹn is not certain.
lórí ọ̀rọ̀ lọ́rọ̀.
Ṣọ fẹ́ fearless gan tẹ̀ ń ṣe fọ́mọ yìí ò tó o.
Yeah, ó ti delete ẹ, ó ti delete ẹ. Mi ì rí download. Ó mà ti ó mà ti ó mà ti lọ sọ́sẹ̀ 2 báyìí.
Ẹ jẹ́ n lọ pọ̀rẹ́ mi, mò ń bọ̀. Mò ń bọ̀, mò ń bọ̀, ẹ jẹ́ n lọ pọ̀rẹ́ mi, mò ń bọ̀.
Èmi ló pé ló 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 pé Wednesday ṣáà lọ gbé.
Ẹ jẹ́ n lọ pọ̀rẹ́.
Ah,
Wednesday.
Jésù.
Tuesday lọ gbé o. Tuesday ni ẹ Tuesday ni.
Ṣé Tuesday?
Ah, ah, ah.
Okay.
Wọ́n ní she would resume with school kids. Ẹ̀yin Wùmí supporter yìí.
Back to school àwọn ọmọ ẹ̀ ń kọ́ ẹ̀ tí ẹ̀ fẹ́ kó lọlé lọ ra back to school. Ní gbogbo wọn ló ti fẹ́ rówó back to school báyìí. Ẹ́ nígbà tó ti náwó station lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Lé gbogbo ọmọ.
Tèmi, ah, ẹ mọ nǹkan tó fọ́ nílé mi ní ọ̀dọ̀ àwọn ok, sister AI, ní ọ̀dọ̀ àwọn ẹnjìníà tí mo ti lọ ń gbọ́ lé mi, Rótìmí, àníṣe ẹ̀yin tẹ́ rò bóyá Nàìjíríà ò work, ó dìgbà tẹ́ bá dáràn kẹ́ tó mọ̀ pé Nàìjíríà ń work. Ṣé pé Rótìmí yìí sọ lẹ́nu pé àìní pé tí Shodamite fi wà bẹ́ẹ̀ sìn, ó yẹ kí nǹkan kan ṣẹlẹ̀ pé kó contact Ọmọ́wùnmí àbí kó jẹ́ kó mọ̀ wípé kinní kan kinní kan. Ṣé pé Rótìmí yìí sọ kíní ẹ̀ lẹ́nu kẹ́ tó ṣẹ̀ṣẹ̀ wá sọ nǹkan tó sọ? Ṣé rí these people, ibi tọ́pọlọ yín kú dé, ibi tọ́pọlọ yín tó kú dé, ẹ wò ó, ọpọlọ yín kò tiẹ̀ ti dàrú. Ó kàn máa ń pa mí lẹ́rìn tẹ́ bá ń fi hàn pé Nigeria is working based of àwọn people yìí believe pé Ọmọ́wùnmí mọ senator, mọ governor. Ọmọ́wùnmí, àmọ́ ṣe àdíwèrè ni, wèrè wèrè ni.
And satellite làwa Wunmi followers yìí, Ọlọ́run, satellite. Gbà mí, mo máa wò pé kí báwo ibo báwo mo ṣe rìn débi ná. Táwọn èèyàn bá tag mi sáwọn videos mi, máa wò pé báwo ni mo ṣe débi tí mo dé yìí, báwo, how did I get to this place? But what can we do? Wunmi ti pè wá ní sójà, àwa sójà sẹ̀. Ó dà pé ó sòsìn bẹ́ẹ̀ mọ́.
Lẹ́yìn moron, in as much as pé mi ò fẹ́ dá ẹ, mi ò fẹ́ sọ nǹkan kan tó ló máa rò bóyá nítorí o block mi ní ọ̀dọ̀ mo fẹ́ kó yẹ pé ibi tí mo máa wà tí mo ti máa fún ẹ jẹ, mi ò fẹ́ kó dàrú, but at the same time my body dey shake say make I give you some. Neimoni, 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 mo pé mi ò pè é báyìí rí until tó bá ní boyfriend, tó bá bímọ, níjọ́ yẹn ló ní right láti sọ̀rọ̀ nípa DNA. Níjọ́ yẹn dẹ̀ ló ní right láti sọ̀rọ̀ nípa DNA tọmọ òun ṣe in any way, shape or form. O ò mọ bí ọ̀rọ̀ ọmọ ṣe jẹ́, o ò mọ bọ́mọ ṣe rí lára àyà torí ò lóyún kan dalẹ́ rí, o ò ní kan rí, o ò ní kan látàárọ̀ dọ̀sán rí. So you don't have an idea of how tí pregnancy ṣe máa ń rí lára, nǹkan téèyàn máa ń go through during pregnancy, nǹkan tójú èèyàn máa ń rí during pregnancy, nǹkan tójú èèyàn máa ń rí kọ́mọ yẹn tó pé ọdún kan, tó bá tún ti wá ń rìn, o mọ nǹkan tójú èèyàn rí. So nítorí ẹ̀ ló ṣe ń ṣẹnu jábàjábà, ló ṣe ń ṣẹnu játijàti. Presidency tún correct ẹ̀ fún kinní kan. He was telling you that, what are you talking about? Are you saying she doesn't have the right? Ah, ó lè ṣì yẹn o, mò ń bọ̀ wá sí.
Bá sì ń gbọ́ ọ̀rọ̀ ọmọbìnrin yẹn, èèyàn fún ní relevant ni. Lady yẹn ti ya wèrè.
Ó ti yẹ àní Jòsí ti fi ọpọlọ ẹ̀ àti oyún ẹ̀, ó ti fi ṣẹ́ṣó.
Ya wèrè, she's not normal. Téèyàn bá ń dá lóhùn ó
Kò sí bí ayé yìí ṣe máa jẹ́, Neimoron ò lè gbọ́ pá mọ́.
kò lè gbádùn.
Kò lè gbádùn, ayé ẹ̀ ti bàjẹ́. Àwọn èèyàn ń keep receipt ọmọ tán bí òun ó ń keep receipt J4M. Ayé Noimot ti bàjẹ́.
Presidency tún sọ fún, ẹ má bínú, presidency tún sọ fún pé Ọmọ́wùnmí ló ní ara ẹ̀, òun ló ní ọmọ ìṣíkà. Presidency tún jẹ́ pé are you saying that a normal citizen cannot do whatever they like with their body or with themselves? That whatever DNA tó ṣe is not a secret, That is Ọmọ́wùnmí's prerogative for doing that. Olùṣìtún wọ́n tiẹ̀ máa ta sí mi lọ́wọ́ lọ́sẹ̀ táwọn mú yìí.
Get orin yẹn, ṣé mo lè play ẹ̀ báyìí? Play ẹ̀ ká gbọ́.
For content and
No more drama, no more noise.
Leave me alone.
Leave, leave, Liam alone.
Enough is enough, let the woman breathe.
Stop victimizing her and her son. Leave Mohbad's wife and son alone.
She's got enough on her plate. Let her live her life.
Very Dark Man hear the warning too.
Stop using Mohbad story for content and views.
Leave me alone. Leave, leave, Liam alone. Stop the victimization and stop using her pain for content.
Let the woman heal, let her breathe. Vincent Okoya.
Leave Wunmi alone.
Àwọn ọmọ, àwọn Ọmọwùmí amis ló ṣe.
Ó tiẹ̀ ó tiẹ̀ ti ó tiẹ̀ ti ó tiẹ̀ ti da ibi
Ẹ mọ̀ pé Gen Z làwọn ọmọ yẹn, wọn ò ráyè, wọn ò gbọ́ pa.
Wàláì, orin yìí dùn.
tá a bá dé ó tiẹ̀ ti ó ti da ibi tá a padà bá dé.
Wàláì.
Ibi tá a wà yìí gangan,
Sister Temi,
ibi tá a ti bára wa yìí ó
ibi tá a lọ la dé.
Sister Temi, Ẹ dẹ̀ ṣàánú mi, ẹ ṣí ṣọ́ọ̀bù fún mi
ti dà.
Ibi ẹ wí la dé.
lálábà kí n máa ta orin yìí náà.
Ẹ jọ
Ẹ ṣí ṣọ́ọ̀bù fún mi lálábà.
Àtọ̀lé ní Wunmi alone. I need the version tá tọ̀lé náà.
Ẹ ṣáà máa kọ orúkọ gbogbo àwọn ètè bá need, gbogbo ẹ̀ pátá pẹ̀lú picture pẹ̀lú picture wọn.
Àtọ̀lé leave, ìyàwó ìjàpá leave, leave Wunmi alone.
Pẹ̀lú picture wọn.
Sister Temi, ẹ dẹ̀ àní kẹ́ ṣí ṣọ́ọ̀bù fún mi lálábà.
Liam alone.
Ẹ gba ṣọ́ọ̀bù fún mi lálábà.
Tẹ̀lé máa ta CD yẹn bẹ́ẹ̀ àbí?
Stop
Ó ti yé mi.
Ọlọ́run sẹ́, tẹ́lẹ̀ yóò dùn tó ni.
victimizing her and her son. Leave Mohbad's wife and son alone.
Vincent Okoye Alọ́ba.
She's got enough on her plate.
Ó lọ.
Let her live her life.
Very Dark Man hear the warning too.
Stop using Mohbad story for content and views.
Leave me alone. Leave, leave, Liam alone. Stop the victimization and stop using her pain for content.
Let the woman heal, let her breathe. Vincent Okoya Loba.
Leave Wunmi alone.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ lẹ́bẹ̀wé tó bẹ́ẹ̀. Àwọn ọmọ Gen Z ti bá yín lọ́rọ̀ sí i.
No more drama, no more noise.
Leave me alone.
Leave, leave, Liam alone.
Enough is enough, let the woman breathe.
Stop victimizing her and her son.
Vincent Okoya Loba.
Leave Mohbad's wife and son alone.
She's got enough on her plate. Let her live her life.
Very Dark Man hear the warning too.
Stop using Mohbad story for content and views.
Leave me alone. Leave, leave, Liam alone. Stop the victimization and stop using her pain for content.
Let the woman heal, let her breathe. Vincent Okoya Loba.
Leave Wunmi alone.
Bó ṣe máa jẹ́ nìyẹn, ó ní mo ti play yẹn. Àwọn ọmọ yẹn ò gbọ́. Ẹ̀wọ̀n ké Gen Z làwọn ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ọ̀gbọ́ pa, ọ̀gbọ́ pa, ọ̀gbọ́ pa, àwọn ọ̀gbọ́n náàdà,
Ẹ́ àwọn ọmọ yẹn tí mo ṣe rí, mo ní àwọn ọmọ Gen Z wọ́n ń rojọ́, wọ́n ń rojọ́ jù. Àwọn ọmọ Gen Z wọ́n ń rojọ́ sẹ̀.
ọ̀n rojọ́ jù.
Tí mo ṣe rò nìyẹn, àwọn ò lè máa set camera bíi tàwa yìí.
Ṣẹ́rẹ̀ mọ̀ pé ṣẹ́rẹ̀ mọ̀ pé orin yìí inú comment ló ti kọ orin yìí jáde o, inú comment section ni o, inú comment section ló ti kọ orin yìí jáde.
Yes na inú comment section, inú comment ni.
Wọn ọ̀ráyè inú comment ni wọ́n ti compose orin. Ẹ̀kọ́ ṣíṣọ́ fíìmù lálábà ni kí n máa ta CD Vincent Okoye Alọ́ba kò yé yín. Vincent VDM wá tẹ́ lélẹ̀ tó ṣe yìí, eléyìí ló fi tẹ́, ó fi tẹ́. Now ẹ mọ̀ kó tó ń ṣẹlẹ̀ ẹ́ sìn is actually looking for another story to run away from this narrative. That is what he's actually looking for. He's looking for a way out. Ó ti choke ẹ̀, ó ti choke ẹ̀. So what he's doing now is ó kàn fẹ́ wá trending topic.
Mò ń sọ fún yín pọ́n náà paymaster tí àwọn paymaster ti ń para. Òun ló jẹ́ ó bọ́ta máa ṣe é pé ẹ wo bí tẹ dá mi sí báyìí táwọn paymaster ti ń para, information reaching us.
Wọn ò gbọ́dọ̀ má para náà.
So ó fẹ́ kúrò ń bẹ́ẹ̀ pé ah, ọmọ.
Wọn ò gbọ́dọ̀ má para. Ṣe ti get pé àwọn yẹn ó ti fi pòkè, you did a great job for them. Wọ́n ti lọ nísìnyí, ó ti dá wọn padà sínú scene yẹn, wọ́n máa poríkọ wọn.
Nǹkan tó yàn ti gbàgbé ń pa wọn tẹ́lẹ̀, people will start remembering everything.
Tó ti ń gborin wọn, tó ti rọra ń gbórin wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó ń jó sí.
Ẹ náà ṣo fẹ́ drag wọn padà sínú ẹ̀ ni? Ẹ wá ní pé kọ́ máa fà ń ṣòkòtò, wọ́n máa fà ń ṣòkòtò. Now is only looking for a way out now, which is there is no way out. At first you said you are coming out with evidence, and at the end of the day, evidence tó máa mú jáde ni pé voice note yẹn ni evidence. Ah, no, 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 VDM, mo disappoint ara ẹ. You didn't disappoint me anyway, but you actually disappointed yourself. If you are telling us now that the evidence you have is CTC ni evidence, video àwọn voice note tó ti wà láti how many, this voice note is playing now has been there since how many years now? It is now that you know, you are now seeing it.
Kò gbé Wọ́n ti gbé sin, kò gbé yẹn jáde o, kò gbé.
Tó ń mú jáde. Kò gbé yẹn jáde o.
Òkú ló máa ń sọ̀rọ̀, òkú ò kì í sọ̀rọ̀.
Kò gbé yẹn o.
Kò rí gbogbo yẹn ò jáde o. Ẹ̀hún ibi tí Mohbad ti ń perform tọ́ni Sam Larry máa pa ẹ́ lẹ́nìí, kò gbé gbogbo yẹn o.
Kò sí yẹn bẹ́ẹ̀ o. No, ó ti jẹ́ tán this time around. Òun náà mọ̀ pé òun ti jẹ́ tán. He's just looking for a way out, and the truth is this.
Mohbad Ṣe fún rẹ̀ tójú ẹ̀ wà ń bẹ̀, tí evidence pé wọ́n lù ú, ọgbà rẹ̀ bó ó wà ń bẹ̀, kò ní yẹn gbé jáde. Conversation ìyàwó àtọkọ.
Ìtí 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 gbà Tàdúrà nígbà tàdúrà ṣe interview ẹ̀, ìtọ́ ti làgò mọ́ Mohbad lórí báyìí tá à ń rí ńjọ́ tó lọ sílé Naira Marley, wọn ò rí yẹn kán trend ẹ o.
Èmi tí mo ti sọ. Wọn ò lè trend ẹ̀ náà, ṣé ẹ̀ mọ̀ ni?
Nígbà tó sọ pé, nígbà tí Mohbad fúnra ẹ̀ sọ pé tí anything bá ṣe òun kọ́ hold Naira Marley, Sam Larry, tó sọ síta ń gbà yẹn, why is he not playing that part out? Why tó ṣe mú part yẹn kó play ẹ̀ síta?
He won't he won't play he won't play he won't play it, but because they are not his victim. His victim is Ọmọwùmí. Àlóbìnrin ló máa ń ran pa mọ́sẹ̀, obìnrin ló máa ń ranjú mọ́.
Of course.
Obìnrin ló máa ń ranjú mọ́, obìnrin ló máa ń ranjú mọ́. Kí lẹ rò pé ó jẹ́ kó wá fẹ́ máa defend Mr. P? Torí ìyàwó ẹ̀, bó ṣe rí pé Mr. P praise Lọlá nínú yẹn bí ló ṣe fẹ́ wá máa defend àwọn ẹ̀gbọ́n Mr. P. If it wasn't about Lọlá, he wouldn't have said anything. As long as tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ obìnrin, iṣan Very Dark Man máa ń ràn. Obìnrin ní problem ẹ̀. Ó ní mo ṣe sọ fún pé àwa kọ́ la hurt yẹ. Go and ask your mother questions. Leave women alone. Kò sí nǹkan tó obìnrin ló máa ń ranṣọ mọ́. It's all about women, women, women. Tó bá ti dọ̀rọ̀ obìnrin, ó máa ránṣan. Ó dẹ̀ mọ̀ pé there are women like him who would always support him belittling other women, and there are men like him who have low self-esteem, tó jẹ́ pé ara obìnrin náà làwọn náà ní ego wọn ti máa ń rise. So nǹkan tó ń ṣe gangan nìyẹn. So obìnrin gangan ni victim ẹ̀, obìnrin gangan, obìnrin ló máa ń ránṣan mọ́. Ẹni tá a lè mú la máa ń lẹ̀dí mọ́. Obìnrin, ah, tó bá ti jóbìnrin, ah, tó bá ti jóbìnrin.
Tó lè mú wa
Mo ti ń bá yín play Ọlá Faj.
No more drama, no more noise.
Put me alone.
Leave, leave, Liam alone.
Enough is enough, let the woman breathe.
Stop victimizing her and her son.
Okoya Loba.
Leave Mohbad's wife and son alone.
She's got enough on her plate. Let her live her life.
Very Dark Man hear the warning too.
Stop using Mohbad story for content and views.
Leave me alone. Leave, leave, Liam alone. Stop the victimization and stop using her pain for content.
Let the woman heal. Let her breathe. He said, Okoya Loba.
Leave Wunmi alone.
Yeah, so mo tún ti play ẹ o. Ṣé mo ti free báyìí? Ṣé mo ti free báyìí?
Ọmọ tí Ọmọ tí ṣe mọ̀ pé àṣírí kan ní moment tí Few moment tí mo fi lò pẹ̀lú VDM, mo discover nǹkan kan lọ́rọ̀ ẹ̀, àṣírí kan kọ́kọ́ tó máa ń dùn jù.
Yes, sir.
Ẹ mọ̀ pé bad comment máa ń get to him gan. When we did that interview, that people, there was a backlash. He sent me some chat of comment, how people were dragging him. Then I knew that this guy, comment tẹ bá tó bá gbé gbóná ní comment section, ó máa ń really affect ẹ, and I found out more when Ó ní low ṣe rí ibi tí
Àlò ní ó ní low self esteem sẹ́ẹ̀. Ọkùnrin tẹ́ bá ti rí tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Ṣí comment section ẹ̀ ní most time náà.
Ṣe mọ̀ gbà ṣe rí ìgbà tí ó jáde Ṣe rí ìgbà tó jáde tó ṣe ti Paul yẹn àti Peter yẹn tí wọ́n sáré gbé fún gbóná yẹn, the guy could not sleep.
Tí kò lè ṣí kò lè ṣí comment ẹ̀.
Ẹ rí pé ó sáré jáde láàárọ̀ ni, ẹ rójú, ẹ rí pé kò sùn. When he did the second video, ẹ rí pé kò sùn because He never expected that backlash, like ọmọ kìíní ti backfire. Gbogbo ètò kùn yẹn tó kàn ṣe yẹn, ó kàn ṣe fọ́rífọ́rí ni. Even this one that is doing, even this one that is doing, wọ́n gbé gbóná fún ara ẹ̀ ò balẹ̀, òun ló ń jẹ́ kó máa kanra, ló fi bá kanra dé tó fi ń ṣépè. Ah ah, VDM ń ṣépè, e no go better for ah ah. Èwo VDM tó ń ṣépè? Ẹ mọ̀ pé kinní yẹn ti kàn, ó ti kàn léegun, ó ti kàn, ó ti kàn. Now the kind of person he is is now being open to the public. Now if you call yourself like you are fighting for somebody, you are fighting that route you went for, even let's say Omowunmi is until proven guilty. So if you are now coming online to come and be cursing anybody supporting, definitely you are not for the cause of the truth. If you are doing in the video, if you are supporting her, you are kiniko kiniko, the same thing will happen to you. Then what are you fighting for? Ṣé how are you sure that everything you said you have, how are you sure is evidence? How are you sure gbogbo nǹkan tó gbé dání yẹn ni pé òótọ́ ni gbogbo ẹ̀?
Nǹkan tó ń try láti sọ fún yín pé mo ti parí iṣẹ́, mo ti fẹ́ máa lọ because oh, nkí ló wá ṣe gbọ̀ngàn ìgbà tó bá ti wọnú elépè nípè tí happen to you, ó mi kò ti give up nìyẹn.
Ìwọ fúnra ẹ̀ and kò kò lè irọ́ o, kò lè pa kò lè pa kò lè Irọ́ o, parí iṣẹ́ kẹ̀, irọ́ kó má give up o, give up kẹ̀.
Ẹ jẹ́ káwa náà ṣe ẹ jẹ́ ká ṣe nǹkan tí Pop ṣe. Ó yá, gbogbo ẹ̀yin obìnrin, ẹ máa wà ní hòhò lórí platform yìí tó bá ti di aago 2
Ọmọ àṣepè.
Tó bá ti di aago 12 òru, ẹ wà ní hòhò. Ẹ̀yin náà wá máa ṣàdùn, ẹ gbómi síwájú.
Ọlọ́run ṣeun tó yẹ pọ́kùnrin ni mo wáyé.
The British, the British.
Bí tí sọ̀rọ̀ tán o.
Ẹni sùúrù tí n bá fi lè bọ́ra sí òpẹ́rẹ́ bí mo ṣe wà yìí, ha, ọ̀gá máa wọlé straight ni, kò sí invitation.
Ẹ dọ́gì dọ́gì ní
That is an express invitation.
So ẹ bọ́ra ní 12 midnight ni. So ẹ bọ́ sí hòhò, ẹ wá máa ṣe, ẹ máa ṣàdúrà fún gbogbo àwọn tó bá ń support.
Ah, mo ti gbọ́.
Ẹ bẹ̀rẹ̀ látòrí Vincent o, àtàwọn tó ń support ẹ̀, tó ń support gbogbo nǹkan tí Naira Marley àti Sam Larry, gbogbo wọn tó ń support nǹkan tó ń ṣe fún Mohbad. Ẹ wá ké, ẹ porúkọ Jésù lẹ́ẹ̀méje, ẹ pe iná ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀méje. Ẹ wá sọ pé gbogbo ẹ̀mí kẹ́mìí, ẹ̀dákẹ́dá tí ó lóun Vincent Okoye, VDM, gbogbo nǹkan tó bá wù tó lóun ń jẹ́, tó wá ń dìde, tó fẹnu ara ẹ̀ pé òun white wash Naira Marley ni, wípé èèyàn bí Naira Marley ò ní jìnnà sí ilé wọn, kò ní wọ́n á fẹ́ lọ́kọ, wọ́n á ní lọ́gàá, wọ́n á ní lọ́rẹ̀ẹ́ ní every areas of their life. But ìhòòhò yẹn ló máa wà important kẹwàá. So mandate tí gbogbo yín máa fi ṣiṣẹ́ ní 12 midnight nìyẹn. So àwọn wo ló ready láti
The British, ẹ ní nídìí lọ́fíńdà ẹ nídìí lọ́fíńdà àti tùràrí.
Tẹ bá ẹ lórí ẹ ẹ ẹ ní oore ọ̀fẹ́ àti tan Ẹ ní oore ọ̀fẹ́ àti tan kámẹ́rà tẹ bá fẹ́ o.
Tọ kámẹ́rà.
Àwọn tó bá fẹ́ lo lọ́fíńdà ńkọ́?
Oore ọ̀fẹ́ wà.
Ok, ó ti dà. Èní la máa gba justice.
Ẹjọ Ẹjọ, èmi ń ta tùràrí o, tùràrí ìṣẹ́gun.
Èní gangan.
Ẹ a nídìí tùràrí ìṣẹ́gun, tùràrí gbé wọlé àṣẹ la need.
Tó fẹ́ tùràrí Ẹ gbé òkè gbé wọlé àṣẹ, kò sí ètí ẹ béèrè lọ́wọ́ mi tí mi ò ní fún yín nínú gbogbo ẹ̀.
This me that this me that bá yín wí o, that British. Ó ní, "I can't do this. I'm still breastfeeding."
Ah, okay. Àwọn tó ń Àwọn tó ń breastfeed gangan ló ọ̀dọ̀ wọn làṣẹ tí máa kọ́kọ́ bẹ̀rẹ̀.
I'm sorry, I can't do this. I'm
In fact, àwọn yẹn á bá wa gbá ọyàn wọn méjèèjì mú, wọ́n wá raise ẹ̀ sókè by a point so that tí omi bá ṣe ń jáde tó ṣe túrú báyìí, àṣẹ ń gun gbogbo nǹkan tẹ́ bá sọ ni. So ẹ̀yin tẹ́ bá ní oore ọ̀fẹ́ àti ṣí kámẹ́rà, oore ọ̀fẹ́ wà for everybody láti tan kámẹ́rà anyway. So àwọn yẹn ló máa kọ́kọ́ bọ́ síwájú.
Ẹ fẹ́ kàn gba platform wa lọ́wọ́ ni.
Ẹ tí ẹ mọ̀ nǹkan Ẹ mọ̀ nǹkan tó fọ́ ní ibẹ̀ ni pé ṣe mọ̀ pé bọ̀bọ̀ yìí fúnra ẹ̀, ṣe mọ̀ pé bọ̀bọ̀ yìí fúnra ẹ̀, what is accusing the police of is the same thing he's doing now.
Ọ̀túnba ní àbẹ́.
The same game tí Yomi play gbà yẹn láti get the chat tó lò, Tó fi gbé chat King White jáde gbà yẹn was the same thing VDM did at Abuja now. How did he get that WhatsApp chat? Ṣé wọ́n send ẹ̀ sí ni? Ṣèbí wà tó arrest wẹ̀, kí lórúkọ bọ̀bọ̀ yìí ni wọ́n gba, wọ́n ní kí bọ̀bọ̀ yẹn ṣí phone ẹ̀. He wasn't aware. That guy was not aware that they got that chat from whatever group chat yẹn, that they transferred it to him now. He paid money for it now. Ṣé òun gbà lọ́fẹ̀ẹ́ ni? He is now coming out now accusing the police, kìnnìkan kìnnìkan, as if he himself is not using the police to intimidate people. Let me say this, let me say this, and I will say this here. Nígbà tí ó ń wo tó ṣe fẹ́ mú Darosha wá sórí.
Ṣé dandan ni kẹ́ say it here ni? Èwo ni "and I will say it here"? Is it by force to say it here?
Okay, miss. Okay, I will not say it again.
Èwo ni "let me say this and I will say it here"?
I will not say it. Ẹ ṣé kí n má sọ̀rọ̀?
Say it, say it. Mo kàn ṣe sọ ni nígbà pé by force o, ẹ lè lé mi lọ ibi tí màá ti sọ̀rọ̀.
Ṣé Ẹ̀yin kẹ̀.
Ẹ ráìdọ̀, ẹ ráìdọ̀.
Ṣé mọ̀ pé when there was a time he said what we are going to plan for Darosha is this. Òun náà, ọlọ́pàá kan tóun máa ń lò, wọ́n máa gbé Darosha, wọ́n dẹ̀ máa gbé Darosha lórí level pé Darosha ń ṣe yahoo. Wọ́n á dẹ̀ gbé Darosha wá, wọ́n máa gbé látÈkó, wọ́n á gbé wá sí Àbújá. That was what VDM told me. He wanted Darosha badly. He wanted to get some information from Darosha, and he was ready to go extra miles. He was ready to go extra, extra, extra miles. So when he's coming out to be accusing the police, and the police did this, the police did that, even the chat, how did he get the chat? How did he get that chat? If he himself does not have some police that has been using to manipulate the public, ìwọ ló máa bá bọ́ta tó máa sọ pé saint ni ẹ́. Ìwọ ló máa bọ́ta tó máa sọ pé the police is kìnnìkan kìnnìkan. Even you yourself, you are full of injustice, injustice. But to some people that felt like some gullible people, let me speak. To some people that they are so gullible and stupid that you cannot think out of the box. They can't think out of the box. That's when I see some 40 years old, 50 years old, 60 years old people calling themselves Ratel. Níbo lẹ fi brain titi yín sí? Níbo lẹ fi brain titi yín sí? VDM is casted already, and very soon people lára àwọn tó wà nínú Ratel yẹn, ọmọ abọ́ta máa bẹ̀ sí ni wọ́n á sọ story jáde síta. Kò ní pẹ́ mọ́. They will come outside and be telling their stories. They will come outside and be telling their stories. He wanted fame. He wanted to use this same case because ẹ̀ mọ̀kọ́ tó dùn mí jù bẹ́ẹ̀ ni pé when he was saying he brought out Mohbad case to life, and I was like, kí ló mú jáde nínú case Mohbad? What did you bring out? What did you bring? Because he was so proud, like he brought the case back to life.
Èyí èyí olórí burúkú ẹ̀gbọ́n Darosha ìyẹn jẹ́ ló ń gbowó ń bẹ̀, wọ́n ń fún wọn náà lówó ń gbà.
Táyé ló máa fọmọ lọ́yàn o.
Àṣeníṣera rẹ̀ ó mà ṣe, àṣeníṣera rẹ̀ ó mà ṣe, ẹ̀bùn ìkà tí gbogbo yín gbìn sí ilẹ̀, ọmọ yín ló máa padà wá wú jẹ́.
Ẹ ṣe rere. Ah, Ẹ ṣe rere yẹ ó, ẹ ṣe rere Jòsí, ẹ ṣe rere kó ba lè yẹ wá o. Adékọ̀ǹgà, ẹ ṣe rere yẹ ó, ẹ ṣe rere, ẹ ṣe rere kó ba lè yẹ gbogbo wa. Mo fẹ́ sọ̀tàn kékeré kan, ẹ́ ìtàn àtọ̀lé mà ní.
Yé ìtọ́ ọmọ Wùmí mà ní Mohbad tẹ́ Wùmí lọ́rùn.
Ó tẹ́ lọ́rùn gidigidi.
Omi sì jòsí gidigidi. Ìgbà tí Mohbad wá papòdà tán,
Àtọ̀lé wá sáré lọ láti Amẹ́ríkà lọ sí Nàìjíríà o.
Ó tún káṣọ tútù dání.
Ìgbà tó gbọ́ owó tó ń wọlé, àtọ̀lé ò wá lè sùn o. Àtọ̀lé wá ní kọ́kọ́ owó yẹn fóun kóun fi ṣí kálọ̀tì o. Ó ní tí Liam bá ti pé 18 years lòun máa dá owó yẹn padà o. Ọmọ́wùnmí wá ní pé ṣẹ́ẹ̀ṣì èrè.
Mayor, Mayor, Ṣe mọ ẹ mọ̀ nǹkan tí mo suspect?
Ẹ ṣí ege.
Ẹ Sister Temi, ẹ mọ̀ nǹkan tí mo suspect? Ṣe rí reason táwọn paymaster ẹ máa fi pè é, tó máa fi bẹ̀rẹ̀ sí ní warn ẹ̀? There was this part when we before they did that Folashade interview that he spoke about pé wọ́n ní wọ́n ná owó kan, $150,000. That was 2 days after àti Mohbad kú ni wọ́n yọ owó yẹn. Àwọn paymaster ẹ̀ ni wọ́n send the receipt yẹn sí nígbà yẹn. I saw the receipt of 175,000 one. Owó yẹn ṣá jẹ́ bí $150,000, which they claimed that Mohbad's crew member removed that money. And later I found out that all those things were lies. Now, if he's going back to this storyline now, ó máa need láti débẹ̀. Ṣọ́rọ̀ mi ò yé yín? And tó bá dé part ọ̀rọ̀ owó yẹn, tó bá go deep, the public will ask him for the receipt. Now, àwọn tó accuse pé wọ́n yọ owó yẹn, wọ́n wá bọ́ síta wá sọ̀rọ̀.
Àti àkáǹtì tó sanwó sí, ṣé $150,000 wá jẹ́ bí owó kékeré?
Ṣé wá jọmọdé owó?
Wọn kì í mọ rírọ́ tó yẹ kán pa.
Ṣé ti get? Because that day he called Shubomi in my presence. We were there. Yeah, Shubomi was here, Naira Marley's brother or thereabout. He called Shubomi, and that was Shubomi, how much you talk say the last month, how they take comot the money? Yes, suppose 75. Ó ṣáà break owó yẹn down sí $150,000. Now that is going back to the story. Now, if he go deep in that story, he will need to talk about that money. You can see he's opting some parts, ó ń yọ wọn kankan kúrò, because he said he want to start from the beginning. Gbogbo tó ṣe ń rojọ́ yẹn, ó yẹ kó èmi díẹ̀ kó rojọ́ owó yẹn, because this is just conversation between me, him calling the Shubomi and Talo and Be. We are not much. So in that story, he was meant to come and talk about this money part. And the moment he talk about this money part, he's going to bring everything back to his paymasters. So maybe his paymasters might not be looking at it like, man, I think this guy is going too far. I think this guy is going too far. And if you go deep, people we have now, a lot of people, ojú wọn ti ṣí. They understand the fact that they understand the stories now. So they will begin to question. You don't just throw garbage to them without them questioning this money, go, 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 go. Who collected this money? And we all know the Omowunmi that you guys wanted to bring down to nail wasn't part of the money. She didn't collect the money. This was what you claim, this money was taken out of Mohbad's account 2 days after he died. Now, we believed before that Mohbad's catalog was with him. That was what they made us believe. Now that everybody ti mọ̀ pé catalog Mohbad ò sí lọ́wọ́ ẹ̀, ń pé ó sì wà lọ́wọ́ àwọn paymaster tó ń gbéṣẹ́ fún. That story of that $150,000 cannot fly. Ṣé get point mi? Because if, let's say, Mohbad had his catalog now, and you are telling me they removed $150,000 from his catalog 2 days after he died, yes, understandable. But the catalog we are talking about now is not even with Mohbad. So who removed the $150,000 that you are claiming? Àwọn crew ẹ̀, Wunmi, àwọn kan, they comot the money, they ṣe kinní kan kinní kan. So he dare not go to that story. He dare not go to that story because he came out for a purpose to whitewash whoever he want to whitewash. Yeah, good. But you coming back now, thinking you can bring that poor little woman down and the little boy, kò possible, it cannot fly. Because ìwọ náà gan, ọwọ́ tiẹ̀ náà, it is dirty. Your hand is dirty. Your hand is dirty. And people are asking questions now. They will ask you questions. How did this happen? Okay, 150,000, because tẹ́ bá gbọ́ $150,000 nígbà yẹn náà, and tó bá, and that story circulated underground just to bring these people down, just to bring Omowunmi down and to bring those whoever around Mohbad, ẹ pé Darosha ẹ kíní kan kíní kan. 2 days after àgbà tó kú, 2 days after àgbà tó kú ni wọ́n yọ $150,000. Ẹ mú receipt yẹn wá. VDM, I dare you to go back to that story of that $150,000 you claimed that was removed from Mohbad's account, Mohbad's catalog, 2 days after he died. I dare you to talk about that story. If your paymaster are not going to be seeking for your head, you have done enough, enough, enough. But people Eyes are now open. Àwọn ọlọ́pọlọ dídọ̀tí kan ló lè analyse. Ẹni tó ní brain ló máa analyse fún àbí analysis títí ẹ that they will follow. People are asking you questions now, and when they ask you questions, you get paranoid, you get angry, you get angry because it's so obvious of you now, you coming out today to come and be cursing and be swearing on people. Bro, the game is up. The game is up. Just find somebody else's story to talk about, or I dare you to go back to AIG Moshood and start talking about the story.
Èpè ló máa pa á. Àwọn ló ṣépè fún.
Rárá, ó máa ṣe philanthropy.
Èpè ńlá ló máa pa lágbọ̀nrín ẹ̀.
Ó máa tó post bọ́, ó máa tó post bọ́ o. Á tó post bọ́ o, àbí kó post pé òun bá politician kan jà. Ó mọ bó ṣe máa ń digress.
Ó fẹ́ ṣẹjọ Pokoli báyìí. Ó ti ń
Ó
Ó ti
dábùté jọ
mọ bó ṣe máa ń
sọ̀rọ̀
Pokoli.
digress.
Pokoli. Ó ti bá sọ̀rọ̀ Pokoli, òun àti Georgie.
Wèrè.
Georgie àbí kí lorúkọ rapper?
Miss Georgie àbí Miss
Wọ́n ti jọ ń pò. Mo like bí yẹn ṣe rọra fún ní very nice talk down pé kò sún sẹ́yìn ìwọ kọ́. I saw someone named VDM. Mo ní, okay, fine, kò tiẹ̀ kọ́kọ́ acknowledge existence yẹ.
American ni girl yẹn. You can't banter words with Americans, the British. Ó school ẹ̀ rí bó ṣe school ẹ̀, ó ní illiterate ni. Girl yẹn ní illiterate ni. Ó ní pé ó ṣe rò pé chest náà fi ń ṣe ni. I love it. Mo love bó ṣe talk it down.
Ọlọ́run, àwọn kan ló rọra dress down. Ah, ó mà ga o. Who would have known that a time like this would come?
She called him an illiterate moron. Ah, ọ̀rọ̀ yẹn pọ̀. Ó ní pé illiterate moron ní the British. Ó ní you illiterate moron. Ah, ọ̀rọ̀ yẹn pọ̀.
Bóyá mi ti ẹ̀ gbọ́ débẹ̀ yẹn bó mo kàn gbọ́
That's the question. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ follow ẹ̀, moron ní gbogbo yín.
Bẹ́ẹ̀ kí ló fi yà
Ọ̀bọ̀ngọ̀ bọ̀ngọ̀ pẹ́.
lẹ́yìn moron ní gbogbo
Ah, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
lẹ́yìn moron ní gbogbo wọn délẹ̀.
Nǹkan tí mo fẹ́ sọ yìí, Ọlọ́run, Ọlọ́run, ẹ jẹ́ kí n sọ. Ah, tẹ bá mojú tí mo fi máa ń wò yín gbà kan, Sami Jojo. Ah, oh God, ṣé bí mo ṣe sọ fún ẹ sọ moron yìí, mo kàn rántí ni ojú tí mo fi máa ń wò ẹ̀yin náà nígbà yẹn nìyẹn o. Ọlọ́run ló yọ yín. Ah, Ọlọ́run ló yọ yín. Ojú tí mo fi máa ń wò ẹ̀yin náà rèé o.
Ọmọ tí ọmọ tí ọmọ tí ẹ máa calm down now, ẹ máa calm down now, ẹ máa calm down.
Ọlọ́run, kí ni kí lọmọ tí Ah, ah, ah.
Ọmọ tí ṣé mi
Ṣe mọ̀ pé ẹ jẹ́
Especially ọjọ́ yẹn ọjọ́ yẹn tẹ̀ wọ ọjọ́ yẹn tẹ̀ wọ gíní àbí ṣé lèsì lẹ àbí ṣé lèsì lẹ wọ̀ ni má.
ọmọ tí ṣé mi náà sọ bí ni
Ah ah kí lẹ sọ yìí?
Nígbà tí mo rí picture wọn àti Spending, mo ló dàbí pé Spending ló arrest òun tó ó dàbí Spending ló gbà.
Kí lẹ
Mo ní mo ló dàbí Spending ló lọ bail Sami Jojo.
Wàláì, mélòó ni mí?
Ah, Thank God, thank God for a forgiving heart.
Ẹ mélòó? Mélòó?
Omi lè parọ́ fún yín o. Ìgbà tí mi tẹ bá ń sọ̀rọ̀ gan, mo máa ń sọ pé ní kíni, ní kíni,
Ní kíni, ní kíni?
Ní kíni.
Kí ló dé? Bọ́ ṣe mọ̀ pé at times náà gbà mí
Mo wá mo wá mo wá kékin.
ṣe mọ̀ pé ìrìnkúrìn tí mo rìn nínú movement yìí náà, ó padà tún wá help in a little way to myself, to my own mental health, honestly.
Mo má kékin.
Tí n bá rìnrìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ yẹn náà gbà míì náà, gbogbo nǹkan tí wípé mo padà, ok, irú lamba Fọláṣadé ń sìn yìí, irú story wèrè tí ẹ mọ̀, I will still be, I might not be speaking this much, but a lot will still be on my head, like I won't be able to figure it out myself. But not until I got into the system, yes, I'm coming. Not until I got into the system that I kind of like joined everything together, even the so-called VDM that the little time I was, she get. Then the day he made a comment that he that yeah, after that interview, some people, someone contacted me that they wanted to have his attention on one particular case. A police shot one girl. Kiniko, kiniko. I sent every photos, details to him, and he replied me. He told me that, bro, I'm not an activist. I'm not an activist. He said it to me. I'm not an activist. Then I was like, so whatever this guy is doing is just not, it's just for him to talk, and that is it. Nothing more. Because every case he had done, Èwo ló ti follow up náà pé, okay, let's see to the ending part of this story. When he was doing this girl's case, kí lorúkọ girl tí trailer gbà yìí, ti Dangote yìí, kí lorúkọ finance case?
Ah, ọmọ, yeah, that case.
I think he had That ṣe mọ̀ pé the only thing he wanted was just to meet Dangote one on one. I say it with my full chest. We had a conversation. The only thing he ever wanted, because they staged a meeting that the next day they should come, they are going to meet Dangote, blah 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 blah. It was finance lawyer. Finance lawyer was talking to Dangote's group lawyer. Ẹ̀dàmọ̀ pọ̀ wọn lawyer ọmọ amọ̀ra wọn tó ṣe yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ nìyẹn. Kíní yẹn dùn, kó ṣe pé ọ̀rọ̀ pé case yẹn gangan bó ti rí pé avenue pé jẹ́ kí n fi pattern yìí, jẹ́ kí n fi rí man Dangote yìí. That was his interest. Nígbà tó yọ owó ẹ̀ láwo, he got so angry. He got so angry. It's all about himself, content, nothing more, nothing, nothing more.
Sami Jojo, go and find out why he stopped attacking Pastor Jeremiah. Go and find out why he stopped attacking that man.
I heard the story.
Yes, go and find out why he stopped attacking.
Yeah, I heard the story too. I heard the story too.
And that's why I laugh at it, at these J4M people. Yeah, in fact, I laugh at them. I laugh at them. Go and find out. Bá ń call it out, tí ó bá call it out mọ́, ẹ lọ wo rí, ẹ lọ wádìí.
Ọwọ́ ti kọ ọwọ́ ni. Ọwọ́ ti kọ ọwọ́ ni.
Sure.
So is that kind of a person now that is now coming back, that's telling the public, Tupac died 25 years, they are giving him justice. Ṣé wọ́n yìnbọn pa Mohbad ni? Àbí how is Tupac and Mohbad's case the same?
Tupac tán fún Tupac tán fún bọn níta gbangba lọ́sàn-án gangan.
Lọ́sàn-án gangan. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ attempt láti pa Tupac ni? When he says six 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 kìíní kan can't bring me down, that he survived the first gunshot. So you are now comparing Tupac and Mohbad. Even ìgbà tí Tupac wà láyé gan gbà yẹn gan, ọmọ ọdún mélòó nù wọn fúnra ara ẹ̀, story mélòó ló mọ̀ nípa Tupac, that you are now comparing Tupac story with Mohbad's case? Was Tupac married? Was Tupac married? But to some dumb people, dumb stupid people, the only thing you want to do is just like, ah, VDM has spoken. My brother was chatting me this morning that did I see the video kinikan kinikan? I told him I'm not interested. Whatever he's saying is nonsense. And I said, Okay, let me see the video." When I saw the video, I was telling him that so the video tó rí yẹn, video yẹn ti wà láti how many years ago? I said it's just bringing this out. I'm coming, son. Sorry. I said it's just bringing this story out just because it's out of content, it's out of story. Lẹ́yìn eléyìí sìn, ṣe mo sọ pé ground go shake ní kíní kan kíní kan. What has shaken now? By now ó yẹ kó lẹ́ evidence pé okay, ah, nǹkan tó pa lélẹ́yìí, wọ́n ti send ẹ̀ sí mi now. You have nothing. And I said it before, whoever is believing this guy is going to bring something into the table, no, he's not going to bring anything. He's looking for an escape route due to the bullshit he had done on Jude Okoye's saga. And he wanted to use this Wumi's case, Mohbad's case, to just kind of like sway the public. That was how why he was saying, "Na me bring am back. What did you bring back? Justice Mohbad," and say kinikan kinikan. He was beating his full chest. If not for àwọn onírìnkùnrin náà tá à ń gbọ́n èèyàn kan lọ bá VDM, ṣó máa ní access sí wọn ni? The only first interview he did was Prime Boy, àbí ṣe bí Prime Boy ni. Spending at the when he wanted to do Baba Mohbad's interview, he called me, "Sam Jojo, how do we get Baba Mohbad into the interview?" Kinikan kinikan. And I think I called some people, ẹ wo, ẹ pe nọ́mbà yìí o, VDM fẹ́ ṣe interview fún yín o. He was dying to have interview for a Blessings interview. He was dying to have that interview. How Blessing, how we go take bring Blessing come interview? How we go take ṣe kinikan kinikan kinikan? And to we then we thought that, okay, ah, that this guy was actually kind of like he's going to bring more light. Maybe they can confess to him. At the end of the day, kò sẹ́ni ní confession kankan now. What everybody has said is what they are saying. Aside the Fọláṣadé tó ń sọ gibberish, nǹkan tó ju ẹ̀ ò rí.
Orísun ẹ̀jẹ̀, ẹ máa sọ pé orísun ẹ̀jẹ̀.
Orísun ẹ̀jẹ̀ duvet, eh? And that one, oh, kí ló rí aláràká títí ẹ̀ náà kẹ̀dẹ̀ rí, she came to corroborate whatever nonsense Baba Mohbad had said. And the sister, if you check that interview well, If you check that interview where Baba was, the man was saying, and the sister, the mother's sister said she saw duvet. So Folashade too is now coming to come and corroborate the story that yes, I saw, did you see it? And she was going, she went, she was walking around in the house. She now saw one singlet.
Ti jẹ iṣẹ́ gbòsí rí, ẹ bá wà nílẹ̀.
That do you have, okay, you said you saw singlet and it was there was blood stain. Did you have the picture of it? He said, "No, I don't have it." The kinikon, you heard kinikon, they were talking about the paternity that early. So carry, so the family will be that stupid that, and you said this about 2 days after Mohbad was buried. So wọn kàn máa jókòó, the next thing tó máa béèrè lọ́wọ́ mọ́wùn mi ni pé ta ló lọ ọmọ ṣọ́ṣẹ́ pè fún wọn ni. Ṣó possible ṣá? Ẹ máa wá pàbúrò yín sí pé ẹ kinní kan kinní kan. So when she was making that claim, mo orí VDM pé ń gbà yẹn pé no, ah, no, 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 ah, we no fit talk this part, ah, no, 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 we no fit talk this part because it's not true. It is not true. You can't give me níbi tó ti mi ìgbọ́rí láyé mi pé evidence tó ní ọ̀rọ̀ ẹnu ni evidence.
Sami
Tó bá wà lọ́kọ̀, tó bá ní pé òkè kọ́ máa mo wà pẹ̀lú yín.
Sami Jojo, Ó ti rí fídíò ìjọ tí wọ́n lọ sí show tí Mohbad ń hail Liam? Have you seen the video?
Tó gbé dání.
Tó gbé sínú
That day of that show, yeah, I've seen tó gbé sínú car. I've seen that video like 2 years ago.
tó hail ẹ̀, My nigga going to the show.
Tó hail ẹ̀. Yeah, yes, I've seen that video.
Okay, so ṣé ìyẹn jọ ọmọ tí wọ́n deny nígbà kan?
Àní ẹ̀ get nǹkan kan sí ẹ̀. When me and Spendi were talking in Abuja, ẹ pé àwa ń ta kò yẹ yín gbà tó tí mo ti béèlè, àwa wà ń ta, a lọ jẹ pepper soup, oníkàlùkù ṣáà wà, àwa ń gist. He was now telling me about Liam, how Mohbad was, the plan he had for Liam. He said, ṣé I know that Mohbad was a Chelsea fan, ń pé àwọn máa ń dàpárá, pé àwọn máa ń dàpárá pé àwọn ọmọ yẹn tó yẹ wá yẹn sẹ́, ó máa gbá bọ̀ fún Chelsea sẹ́, àwọn ọmọ yìí sẹ́, ó máa play fún Chelsea. Do you understand? And he was showing me even some videos where they were, ibi tó ti jọ wà, tí wọ́n fẹ́ ra jersey ni àbọ̀ fẹ́ ra aṣọ or something that I was ṣe get. So I was like, okay, I am, if Spending is saying this nípa ọ̀rẹ́ ẹ̀ little tó mọ̀ tó lè sọ fẹ́mi ló sọ yẹn, because at a point it was like he was just overwhelmed. He was at a point he was saying pé ìgbà tó ń wà lábújá gan, òun kò sọ prayer kan pé, "Mohbad, ìwọ nìkan ló lè yọ mí níbi tí mo wà yìí." Ó ní, "Mohbad, ìwọ nìkan ló lè yọ mí níbi tí mo wà yìí." And it was that day, I think he said that prayer a day, the second day ló kọ̀ gbọ́ pé wọ́n ní pé Sami Jojo ti wá, pé ó ń bọ̀ wá béèlẹ̀, ó ń bọ̀ wá ṣe kinní kan kinní kan. But this, some people, yeah, I don't know where you come up with your own stories, like, and I said it, whatever is on ground, whatever VDM is saying now, it is gossip. No iota of truth in it. It is pure gossip. Gossip ní gbogbo ẹ̀. Wọ́n sọ pé, wọ́n sọ pé, wọ́n sọ pé, wọ́n sọ pé kinní kan kinní kan kinní kan ni. If you are that powerful the way you said you are, if you have that power to kind of like give justice, by now you should have a full content of a video of whatever that happened. I asked this guy now, ṣé na ọmọ mi? Ó ní, "No, baba, no, no, no be she." He has said it to me now. So why is it now change? Kò ní ṣoríire fún nǹkan tó sọ lénìí. Àdàbí tó yẹ pé ọmọ àdàbí tí VDM bá tí ò bá sọ fún mi pé ọmọ yẹn, pé ọmọ mi kọ́ ló, because I was so desperate, I was seeking for what is not lost, that maybe she's the one who did it. The same VDM was saying kò ń ṣe òun. He said it pé kò ń ṣe òun. No, no, no be she. Ah, pé no, based on what his paymasters or whatever I told him then. And his mission then was just to come and clear his paymasters out of it. Now you are now telling me that you have evidence. Ta ló fẹ́ fún ẹ evidence? Ṣé Fọláṣadé ló fẹ́ fún ẹ evidence? Àbí bàbá Mohbad tí ò ní evidence ló fẹ́ fún ẹ evidence? Àbí at the end of the day, ó wá ń padà, ó ti wàá rí nǹkan kan sọ mọ́, òun sọ̀rọ̀ NIN. Somebody has four NIN. Make it make sense to you. How is it possible? Ọ̀dẹ o, ọ̀dẹ, kí lorúkọ ẹ̀? Ọ̀dọ́kọ Kàrímọ́ Alọ́ba ìyẹn náà sọ̀rọ̀, ó ń compare America pẹ̀lú Nàìjíríà. And I was asking, ṣó possible? America ló ń sọ, ṣé America wà Nàìjíríà ni? This is my kìnnìkan kìnnìkan in Connecticut, kìnnìkan kìnnìkan.
So fuck shit, whatever you do, you do it in America. This is Nigeria. Ṣé NIN wá jẹ́ kí ló ń lò l'Amẹ́ríkà náà? SSN ni. You have your own NIN. So what? Ṣé process NIN nígbà yẹn tó yẹ pé gbàgbé àpàtà ọkọ bẹ̀rẹ̀, I think they were using two fingers. Now maybe it's your whole five fingers ló máa lò. Wọ́n ti update system yẹn. Before, maybe it was just thumb, if you remember well then. Tó bá ń ṣe passport nígbà yẹn, ìka kan ló máa ń gbà nígbà yẹn. Nísìnyí, ìka márààrún ló máa gbà. Ṣé àwọn mọ̀ pé nǹkan kan máa ń upgrade in that Nigerian system too is upgrading? Somebody will be comparing what you did 10 years ago or 15 years ago that is still going to be the same way it's been done now. And when they speak, some stupid people will think like, okay, yeah, it's fine, yeah, that's true, that's true. Dumb people. Just because somebody is living abroad, does it mean the person is more intelligent than you? Ṣé ẹ̀ ní làákàyè ni? Ọmọ ọdún mélòó ni VDM tó ń da brain ọ̀pọ̀lọpọ̀ rú? How old is VDM that is the omni know west of it all? The omni know west, he knows it all. And to some dumb people that they cannot even use their own brain to think, they can't think themselves. They say, ah, yeah, VDM highlighted ìṣe kìnnìkan kìnnìkan kìnnìkan. Ẹ níbi ni pé VDM fúnra rẹ̀ gan ṣá, ó dẹ̀ wá ń wá lacuna káàkiri ní ṣá. He was also looking for lacuna in the CTC. He was looking for lacuna. Did he even sit down, follow up the case from the beginning? The only thing he was looking for was where is an error and kìnnìkan kìnnìkan kìnnìkan. How does it help? How is that an evidence? I think these people have not been in court before when lawyers will be asking you questions repeatedly. Some lawyers are like that. They will keep asking you the same question repeatedly and they will make it, and they know what they are doing just to get you frustrated or make you say one thing or the other. So ìyẹn ni màá wá gbé dání, màá wá gbé ìwé kan dání, màá gbé fáìlì kan dání, màá ní that is an evidence. Gbogbo àwọn tó gbèrè tó ń gbé lọ court, ṣé wọ́n ṣe kí ló máa ń pè kíní tí Amẹ́ríkà máa ń lò nígbà yẹn tó máa ń dè mọ́ wọn lára yìí, tó máa ń dè mọ́ wọn lára yìí, lie detector, ṣé wọ́n lò fún wọn ni? That you want to tell me now that what you are reading, the lacuna you are looking for, but I'm not surprised you've gotten to the peak of it now, where you can come outside to become and be swearing for people. So you think everybody should just jump on your bad wagons or your fake narratives or your opinions that doesn't count? Anything try láti bring down, she's moving forward, she's moving forward, she's doing fine for herself, she's doing fine. But some people that I don't know how dirty, how wicked they are, and VDM just needs to do something. He needs to change. Maybe one thing that can help him is just he should just go and get married. Kó marry, kó mọ tó ṣe ń gbé pẹ̀lú obìnrin, kó mọ nǹkan tóbìnrin jẹ́. Maybe it will change the way he reason towards women. Maybe he will see women the different way. O bọ́tà àwọn sọ pé I will marry somebody like Ọmọ́wùnmí. Yes, I will. Tí n bá wá yé mi next time, I marry. But if you are coming out now, if you are using that narrative now, you want to cause commotion. But it's not helping, it's backfiring. Do you know how many content creators, how many bloggers have the confidence now to come out for VDM? Do you know how many of them now that have that full chest that they can face him one on one? Before, ṣé wọ́n tó bẹ́ẹ̀ ni? Wọ́n máa ń sá sẹ́yìn ni now. But nísìnyí, but everybody had seen him finish. Wọ́n ti rí see finish ti tó ń sìn. Everybody don see am finish pé yeah, this guy, we don see am finish. I think this guy is just full of shit. He has done well in some part maybe kan bí akọ gbáyà kó ní pé gutter dọ̀tí kan kó gutter. Yeah, he has done well in some that part. Bí akọ dẹ̀ báyọ̀ kan recover owó. But in this case, and the whatever case you put your mouth into, you can't do better. You can't do better. So he should rest o, he should rest. Ọmọ́wùnmí had kind of like she's living a perfect life now. The more you drag her, the more she go forward. That is what thing these people don't understand. The more you drag her, the more you drag her, the more you say things about her, the more she glows, the more she move forward. Èmi ti rí yẹn nínú, mi ti rí yẹn nínú súra ẹ̀. Tẹ́ ẹ bá bu léèlì, kẹ́ ẹ bu lọ́dà, she is moving forward. So èyí tó bá kù nínú yín, ẹ̀yin aṣièrè tó kù, bírú ní ẹ̀yin mùrọ̀ nìyẹn, aṣièrè at your age. Ẹ the PLS, ẹ ṣe nǹkan tó dùn mí o. At 40, ta ló fẹ́ toast yẹn? Ṣé bí kò lè rí single girl, single man fẹ́ ni?
Lẹ́yìn kó gbọ́kọ lọ́kọ, lẹ́yìn kó gbọ́kọ lọ́kọ, ó tó yẹn, kò rí nǹkan kan ṣe, kò ẹ wá sọ pé ẹ kó lọ.
Fẹ́ wèrè ẹ̀, ọkọlọ́kọ ò lè fẹ́ wèrè.
Ta ló fẹ́ Fẹ́? Àwọn ọkọ lọ́kọ, ọkọ ìyá kan wà lórí TikTok yìí náà. Àwọn ọkọ ìyá kan wà lórí TikTok yìí. Ah, ah. Àwọn camera down, àwọn ọkọ lọ́kọ camera down, àwọn ọkọ lọ́kọ camera down, wọ́n á gbé súnmọ́ at your age.
Jojo.
Ó tiẹ̀ wí, ó tiẹ̀.
Jojo láò ọkọ ìyà, because èyí tó pè yẹn, ó ń sound like ọkọ ìyá, ọkọ ìyà pé lọ́tọ̀ọ̀tọ̀.
Kí n yan Yorùbá yẹn àbí kí n yan Yorùbá yẹn òkè.
Ló ti fẹ́ pàdé No.
Ọkọ ìyà kò ń ṣọkọ ya o.
No. Ṣẹ́rí, ẹ ti ń lọ too far.
Is this for me?
No, ẹ ti ń lọ too far. Ẹ wọ́n ní ìrínisí ní ìsọnilọ́jọ̀. Níbo ló ti fẹ́ rìnà pàdé wọn? Níbo? Olùsí tó pé fùtùwájì ní wèrè ń lò.
No, there's no plans for discharge today.
Mọ̀mí Max, ẹ fẹ́ pa Ṣódámáìtì ní nígbà tó bá ní Jòsí ló máa padà fẹ́. Gbogbo ìyà tí Ṣódámáìtì wá jẹ yìí ńkọ́? Ṣé kó jẹ̀yà yìí lásán ni kí ìyà yìí jẹ́ gbé? Ẹ ti fẹ́ pa Ṣódá nìyẹn.
Yeah, additional strokes.
Ẹ ti fẹ́ pa. In as much, ah, olùsí lọmọ ọmọdé, ọmọ wèrè, ọmọ nìyí mọ̀. In as much as tí mo ṣe nígbà míì bẹ̀ táwọn èèyàn bá ń fi kíní yẹn bú èmi gangan ni wọ́n ti sọ pé àánú ẹ má jẹ́ àfìbò, ẹ jẹ́ àfilẹ̀. Olùsí, tó bá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ lónìí, Ọlọ́run, bó ṣe ń sọ̀rọ̀ yẹn báyìí ẹ̀gbọ́n.
That is a question that we would
Bọ̀ tó lórí burúkú yẹn ká ló bí tiẹ̀.
And probably even the neurologist, 'cause kind of,
Ọkùnrin kùnrin ọkùnrin kùnrin tún dá ẹ
I'm not sure, to be honest with you.
Ọkùnrin kùnrin tún jẹ́ kó mọ̀ pé so Ẹ ti fẹ́ sọ gbogbo ẹ̀ di you don't even have a right to your own self.
So I can see if they can give you a call. And you can ask that question. Yeah, you're in the chart, right, for the emergency contact?
Olùsí báwo máa jẹ́ ìyàwó kékeré lẹ́yìn mo rà jẹ́ ìyàwó àgbà. Bàbá jọ.
All right.
Wòran ẹlẹ́ṣì ẹlẹ́rìí ibú. Ó easy, ó easy bẹ́ẹ̀ yẹn lù wò ní lóòrí kan wèrè dídìrín àgbà òpònú pora mọ́lẹ̀. Àwa wí tán, olùsí ní pé I was born with the silver spoon. Kò ní dá fún ẹ, kò ní dá fún silver spoon tó olùsí ní òun parọ́. Ta ló fẹ́ẹ́ fi gbogbo ìyẹn jẹ́ kó fi silver spoon wọ́n fi bí i.
The PLS super spoon, ah, ó ní silver spoon àbí? She was born with silver spoon. Bóyá silver spoon, ẹ mọ̀ pé bóyá iron condemn ló ta silver spoon fún.
Òun màá ló sọ bẹ́ẹ̀, ó ní super olóṣì ìyẹn ló wá fi ìyẹn lọ, ìyẹn ní life kan bí àìmọye èèyàn lọ fún pẹ̀lú lọ bí pẹ̀lú wooden spoon gan lọ́wọ́ nǹkan tó ń gbé ṣe lọ́wọ́ bí ilé ayé wọn ṣe rí. Olóṣì, wọ́n á fi wọ́n á sọ yẹn di bàbàrà bàbá rẹ̀ tì wọ́n bò kí wàá látúbọ̀tán silver spoon tó fi tọ́ ẹ, kí látúbọ̀tán ẹ? Lórí burúkú, ògbéṣẹ́ ìyá àti bàbá tó bí ẹ lọ́mọ, ògbéṣẹ́ wọn yọ ìyá àti bàbá òfò tó bí ẹ gan. They can never be proud of you. Wọn lè wà proud of you. Olòṣì, bóyá village nìyẹn ẹ̀ ń gbé bẹ́ẹ̀ yẹn o. Olòṣì ní silver spoon lọ fi bó òun olóògùn wèrè. Ṣé kí ọmọ mi ní excursion? Ah, ah. Ah, wèrè ló pọ̀ nínú yín, wèrè. A ní ìyẹn dẹ̀ tún sọ fún pé, what are you talking about? You cannot call the DNA she did a private DNA. That's the mother of her child. Liam is her child. She can do whatever pleases her. Wèrè tún ni wọ́n tún sọ fún wọn ní no, kò deny ẹ̀ pé òun ò ṣe.
Wèrè nítorí kò ti accept it pẹ̀lú bọ̀bọ̀ tó interview ẹ̀ níjọ́ yẹn. Ó ní that means pé ó ń deny. Wọ́n dẹ̀ tún correct pé that's not denial. Mi wá mọ̀ bí gbogbo yín ṣe wá fi pé ẹ ní authority lórí Ọmọ́wùnmí to that extent that she can't do anything without you all having your own opinion. Kò ní yẹ gbogbo yín sẹ́. No. Ànífà, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ́ àǹtí mi arábàdàn, ṣàlàyé fún mi kí ló jẹ́ fla fla, kí lẹ́kọ̀ọ́ fla fla fla, no, flowia. Mi mọ ẹ rí pé mi lè pé gan olóṣì. Ẹ rí pé mi ò lè pè olóṣì yẹn wá jẹ́ láìfojàyè ẹ̀ nínú sọ àwọn schools tó lọ, sọ àwọn schools tó lọ. Olóṣì, ọmọ yìí school tá a wà yìí lọ ni ọmọ yìí. Àní ó tó time kan tó yẹ pé it's like pé bóyá bíi two terms là ń ṣe ní school kan to do secret blood work. I don't understand. I don't understand, brother mi, kò yé mi. Àní wèrè yìí dẹ̀ tún hági.
PLS, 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 ṣe mọ bí tí mo ti get bọ̀bọ̀ ẹ̀? Ẹ máa gbọ́. Ó ní time tí ọ̀rọ̀ kí lorúkọ ẹ̀ ṣẹlẹ̀ ńgbà yẹn, ọ̀rọ̀ Anthony Joshua accident yẹn ṣẹlẹ̀ ńgbà yẹn. So there was a time this sis contacted me, Just Adetoun, because we talk. So ìgbà tí kinní yẹn lọ, Just Adetoun was having back and forth with Dapo. She was having back and forth with Dapo. Ṣé mo tí VDM dẹ̀ ṣe ṣá? I think ìgbà kan tí ẹnìkan attack Just Adetoun ní London tó gbé kámẹ́rà sójú ẹ̀, and the only thing she could say then was like, is harassing me, sexual assault, kìnìkan kìnìkan, because Just Adetoun needed to leave that time. So it just, ẹ mọ̀ báwo lọkùnrin ṣe máa gbé kámẹ́rà sójú èèyàn? And just because of what Just Adetoun said then, I don't know who gave VDM some stories, whatever, about Just Adetoun. VDM did the first show for Just Adetoun. Ó bẹ̀rẹ̀ sí ní drag woman yẹn. Mo dẹ̀ chat woman yẹn, mo ní, "Sis, bọ̀bọ̀ yìí ó ti ṣe first video fún yín, mo ló máa ṣe second video fún yín o, bóyá ẹ gbọ́dọ̀ dá lóhùn." Ah, ó ní, "Ah, Sami Jojo, thank you." Mo ní ẹ gbọ́dọ̀ dá lóhùn, tẹ́ ẹ bá dá lóhùn, because I knew, I kind of like, kò ṣe pé bóyá kò déédéé dá sí case yẹn. One is this person that VDM is somebody like, he doesn't want you to be on top. He wants to be talked about. He did the same thing for King Michi. He did the same thing for Harrison and several others like that. Once he see that you are doing something beyond what he can do, because the story of Anthony Joshua, Just Adetoun gbé sórí bíi kìíní ni that she was fighting for it, and he was like, this woman was getting the attention. Kí ló kàn ẹ́ pẹ̀lú pé ẹnìkan ṣe fídíò mi, mo dẹ̀ speak out? He jumped on that narrative and he started dragging that woman. He did the first video, but tó ṣe mo ní sì tẹ́ bá dá lóhùn, ó máa mú yín sọ́wọ́ o, ẹ ṣàrọ̀ra filẹ̀. Ó wá rí i pé tẹ́ni tó bá ti drag yín bẹ́ẹ̀, tẹ́ bá ti dá lóhùn báyìí, ó máa pẹnu mọ́ ni. But moment tẹ́ bá ti dá lóhùn báyìí, that's why I said ọmọ mi ò gbọ́dọ̀ dá lóhùn o. Mistake tó ṣe ń gbà yẹn ni pé ó lọ dá lóhùn. Ọ̀tẹ̀ yìí ṣàfilẹ̀, jẹ́ kó máa ké. Whatever tó o bá sọ, wọ́n á sọ wọn nǹkan míì, ṣàrọ̀ra máa wò ó ń tiẹ̀.
Ẹni tó fẹ́ jump on the matter with Just Adetoun, Just Ade Ben speak, ìyẹn gan ọ̀ràn VDM yẹn ó máa ń wọ pẹ̀lú block ọ̀sẹ̀ káàkiri ni. So imagine ẹni tí ò rọ ẹ that doesn't give a flying fuck about you, just because you want to insert yourself in the matter, ó lọ jump on Ben speak against Just Adetoun. That guy is retarded, sha.
And that is the kind of person some dumbos, no, some mofos will be saying, ah, Vincent kìnìkan kìnìkan for my press, my come out put that way. And nǹkan tí mo wá follow, mo understand. And I looked at the calibers of people that are actually following VDM, or most of his Ratel, whatever, that they come outside, they are diluted. They want to be like him. They started dressing like him, putting the same bead on their neck, speak. Ṣé níbo lẹ fi brain titi yín sí? Níbo lẹ fi brain titi yín sí? And I told somebody, I said, see, this guy is going to cause a maniac, and soon the government will do something to just stop this madness he's doing. Because when the Malians group were beginning to turn nuisance, I think the government was able to curb that nonsense. And his own too, the government needs to do something. Come on, no more 15, 16, 14 years old. I'm alone with Ratel. Meanwhile, that word Ratel is beyond what these people calling them Ratel. What this guy is actually using them. Ó mọ mission ẹ̀, ó mọ game ẹ̀, ọmọ Igbo for that matter. Ó mọ nǹkan tó ń lé now. Ó mọ nǹkan tó ń lé. I was telling somebody, I was telling my friends like, ṣé gbogbo activist mélòó lẹ́yìn rí? Any activist you see tó bá ti tan kámẹ́rà tó ti ń ro ẹjọ́ òfò kan, kò ń ṣe activist, content creator ni. Any activist tó ti gbé kámẹ́rà tó ti bẹ̀rẹ̀ sí ní rojọ́ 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 látàárọ̀ dalẹ́, tó lóun evidence, tó gbé evidence ẹ̀ lọ police station, tó file charges against anybody, no, it's a content creator. And to this song that they have sung for him, I think it's high time for him to stop using Mohbad as a content. VDM is using Mohbad's case, is using Omowunmi, is using Liam as a content. Is using them as content. A lot of people needs to wake up. And he needs to stop. He needs to stop this madness he's doing. He needs to stop this madness. Feeling on top of the world, yeah. But this madness you are doing, you need to calm down, bro. Calm down. Calm down. Lọ wá case míì. Bí a tó bá dẹ̀ ní ìdí case ni, a máa fún ẹ case ẹnìkan náà ìyàwó ẹ̀ pa. Ó wà ń pàǹtí. Bóyá kò lọ bá wọn bẹ̀, kò dá sí case yẹn, kò fi ṣe content náà. If you need cases, go to Panti. If you need serious murder cases, kò jókòó sí Pàǹtí, kò jókòó síbi abẹ́ canopy yẹn, abẹ́ shield yẹn, wàá rọ̀ wọn case tó máa wá gbé báyẹn bẹ́ẹ̀ pé kò jọ kó bá wọn dá sí. Wàá máa rí suspect, suspect máa bẹ̀ ẹ́ pé, "Please, please, ọ̀gá, abeg help me." Not in this one that tó tẹnu bọ̀ yìí, kò sí nǹkan kan bẹ́ẹ̀. There is no evidence anywhere. Before, ẹ mọ̀ pé tẹ́lẹ̀, when we are still in the kí lorúkọ ìyá yìí, Iron Condemn yẹn, kò yé yín. Ah, Iron Condemn was just so mission. Àdúrà Iron Condemn ni pé ah, kọ́kọ́ tiẹ̀ kọ̀ wá aṣọ yẹn fún ọmọ mi yẹn, kókò wọ́ fọ́jọ́ kan, ah, inú òun máa dùn, òun máa ṣe kíní kan kíní kan kíní kan kíní kan. So she was so, Iron Condemn was so desperate to just nail what is not true, even tó bá tó yẹ kó tiẹ̀ tó wá padà wá bó tiẹ̀ rò òótọ́ náà bọ̀, nítorí pé brain ọ̀pọ̀lọpọ̀ wọn ti bàjẹ́ sí part kan, they cannot change. Kò sí tẹ́ ṣe lè sọ títí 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 títí, àwọn tó máa gbé narration yìí lọ sì máa gbé lọ. Tí mind wọn, their mind is made up, their mind is made up, they have been brainwashed to that side. And nǹkan tí mi dọ̀nà ẹ̀rí bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ni pé I think I'm seeing a lot of them as being jealous, looking down on themselves like they can never reach this height of their life, in their life. Báwo ló ṣe máa jọ́ ọmọ kékeré kan ló máa ní gbogbo fame yìí? Báwo ló ṣe kọ́ ọmọ kékeré kan ló máa ní gbogbo kinní yìí? That is their pain. Likewise Karimo, that is Karimo's pain. Ká ní Karimo lè pààrọ̀ ọkọ, ó lè pààrọ̀ ìjàpá pẹ̀lú Mohbad ní láti ṣe long time ago, long, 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 long time ago. But lábàtẹ̀ wá ń sọ, ṣé Karimo òun ṣó fine, ṣó fine tó mọ́ mi ni? Joshua, bá mi reduce kìíní yẹn, please reduce it. Ṣé Karimo fine tó mọ́ mi ni? Ẹ́ ṣó fine tó mọ́ mi ni? O kò sí kí mo ti ro gbogbo. I was telling my wife that kò sí tí Karimo kó má jealous ọmọ yìí. Gbogbo nǹkan táwa rí pátápátá yìí, jealousy ni. Ṣèbó náà lóun lẹ́ evidence lásán lẹ́ fi pé ọmọ ìyá èèyàn máa bọ́ta sọ pé òun ṣe kinní kan kinní kan, pálọ́ba lòun jẹ́ ni. Nǹkan tó ń jó Kàrímọ́ lọ́wọ́ lórí ọ̀rọ̀ òun ó dùn gan, ó dùn. I wish Ìgbà tó ń kó bàtà bọ́ta, bàtà yìí èmi mo rà á fún Mohbad. Àbáwọ̀ yìí sọ pé ó kó bàtà kan bọ́ta ń gbà yẹn náà, bàtà tó náà ó rà fún ya Mohbad àbí fún ya fún màmẹ́ ẹ̀, àbí pé bàtà Mohbad ni.
Irọ́ o. Ó ní bàbá ó ní ìyá Wùmí kó ogún Mohbad, pé bàtà Mohbad lọ́wọ́ wá lò.
tó lọ kó ó kó pé bàtà Mohbad, òun wá kíìpù bàtà Mohbad yẹn. A máa pariwo ẹ rántí Sis sis ẹ Gidi gan sis, ẹ rántí ìgbà kan ó máa ní pé ah Kàrímọ́ wèrè
Òun wá bá wọn tọ́jú ẹ̀, wá gbé wá àti evidence síta. Aláwọ̀ bíi ti ya wèrè ti pẹ́. Nígbà tí Wùmí pè mí tó sọ tó ní bàtà tó ẹ pé bí bàbá báyìí ni mo ti lọ rà á, eye báyìí ni mo rà á, receipt ẹ̀ rè, mo ti rẹ́rìn-ín yóò ó ráyè. Ó yẹ kí yẹn máa ṣe nígbà tí ò ti ra irú ẹ̀ fún ìyá ẹ̀.
Ìjọ kan Kàrímọ́ ní pé ah, Mohbad wọnú mi, ah, Mohbad ti wọnú mi, pé ah, èmi la fi gbàdé ah.
Wọnú mi o, kó wá bá mi sọ̀rọ̀.
Kò wá bá mi sọ̀rọ̀. Ẹ̀rí ibi tẹ́ gbé mi dé lálẹ́ yìí, ah.
Tàbí lórí abẹ́ nílò. Wọnú mi o, kó wá bá mi sọ̀rọ̀ ìjìnlẹ̀.
Ọlọ́run. Ẹ mọ fíìmù Destina Bari kan báyìí tí ìkan kú, ó wá wọnú ẹ̀gbọ́n ẹ̀, àbúrò àbí ẹ̀gbọ́n ló wọnú àbúrò, Indian film tá a máa wò ń gbà yẹn.
Oh, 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 Jensen Nambari.
Àwọn àwọn Destina
Oh, oh, Jensen Nambari.
Bari Kàrímọ́ di Destina, ah, Mohbad ti wọnú mi, ah, Mohbad ti wọnú mi, ah, ọ̀pẹ, ah, bọ́lá tún dé báyìí lọ ẹ Gazap ẹ Gazap ní fíìmù yẹn.
Mohbad ò jẹ́ jáde inú ọmọ yìí, má lọ fún lóyún inú ẹ̀ tó wọ̀ lọ́jọ́.
Gazap.
Mohbad wọnú ọmọ ẹ̀.
Kí imagination má lọ di reality o.
Inú àtọ̀lé ló wá wọ̀.